Àlọ́ mi àlọ́. Kí la fi ń jẹun?
Ẹnu.
Kí la fi ń ríran?
Ojú.
Kí la fi ń tukọ̀?
Ìjẹni.
Kí ló ń gúnyán? Kí ló ń bẹ lábẹ́ abọ́? Kí ló ń bẹ lábẹ́ akọ?
Oko.
Kí ló mú wa kó bolo?
Two.
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Kí ló mú wa kó bò lójú ara?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Alábòsí ń pòbò lójú ara. Ẹ ò ráyé lóde, òbòlòbò ń jẹ́ kó lórúkọ méjì. Amóye kú ọlọ́mọ àjíkí. Àrídàtọwọ́lẹ̀ amúniṣìwí. Amúnirẹ̀ ẹ̀rín láì jẹ́ tẹ́tẹ́. Bókó bá yọ̀ọ̀dà tó forí dánú. Oko nígbàdà lọ́wọ́ oko. Wọn ò ní fẹ́ lómi ṣe mí, òbòlòbò ń jẹ́, òbòlòbò ń jẹ́ ìdẹ̀ra kọ́ ni. Kí ló mú wa kóbò lójú ara o? Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Kí ló mú wa kóbò lójú ara o?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Ẹ̀yẹ kókó ní kìíní, oko lóko ń jẹ́. Okòrè o, ọba ọmọ, alala lulu alulu lala, orí gbọgbọrọ ó dàbí ọparun, bàbá alákẹ̀tẹ̀ lórí tó ń dán, àfà ìlú kọ ó gbẹ́kunlé mú, àfà ìtọ́nà ó ríran òru, alálùbọ́sà rogodo lábẹ́, pẹ̀lú kóró méjì tó mí. Ọlọ́run máa yọ oko lọ́rọ̀ àbò, olóòlù tí fa bẹ́ mọ́ ṣílá, amóríyá àmàràyá gágá, oko kìí ṣe kíní, oko lóko ń jẹ́, oko lóko ń jẹ́ ìtura ní ọmọ.
I should continue with my previous topic. No. Fatai Balógun, Ìyábọ̀ Òkìkí, Ọlákìgbè Mújì, Ọdún Ayọ̀, Adéfúnkẹ́.
Àjànàkú òdòkò jẹ́jẹ́, a máa dóni bí ẹni ńlá kí àfi
Legacy Oríyọmí Làfúnkì Onípẹ́pẹ́yẹ Sọnù, Adéọlá Kọ́láwọlé.
Ẹ̀yin boys, ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Àyìnkẹ́ Gold.
Ah, ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Adéwálé Gold. Olúfúnkẹ́.
Ẹ ti wájú, ẹ tẹ̀yìn gbọ́n.
Sulaiman Junior, welcome.
Ẹ tọ̀tún, ẹ tòsì gbọ́n.
Làfúnkì Onípẹ́pẹ́yẹ Sọnù.
Ó ń kígbe, ẹ fi alẹ́ nu.
Ọlámilékan Rahim, Adéfúnkẹ́ Fáṣọlá.
Ẹ̀gbọ́n, ẹ má jẹ́ kí kan orí ń jẹ.
Mama Tẹ, oh, Mama T.
Ah, ẹ bá ń gbọ́n bò yí gbẹ́. Mo ní ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o. Ẹ ti wájú, ẹ tẹ̀yìn gbọ́n. Ẹ tọ̀tún, ẹ tòsì gbọ́n. Ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Lady K, I love you all.
Inú ilé balùwẹ̀ ẹ̀gbọ́n.
Ọmọ ìyá ní.
Ilé ìdáná ilé ẹ̀gbọ́n.
Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe. Olùdá oko, olùdá ẹpọ̀n, olùdá idán, ìbà rẹ ni mo ṣe. Ìbà rẹ ni mo ṣe o, ìbà rẹ ni mo ṣe o, ṣàòkè ẹjọ́ ojú mi ṣe. Ẹ kúrọ̀lẹ́, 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 kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Mo rí pé ẹ rí àkọlé mi, mi ò continue ètò àná. Reason tí mi dẹ̀ ṣe ní continue ètò àná ni wípé ní àná mọ́jú, èmi kò lè sùn. Àwọn ọkùnrin kan pè mí, àwọn kan send voice note, àwọn kan pè mí. Òun ni mo ṣe ní ẹ kíra fún àwọn ọkùnrin, because nínú àwọn nǹkan tí wọ́n pè mí, wọ́n sọ fún mi genuinely, wọ́n láwọn fẹ́ repent. Ẹlòmíì tiẹ̀ ní òun ò gbọ́rú ẹ̀ rí. Mo tẹ̀ ní voice note kan lọ́wọ́, bọ̀bọ́ yẹn ṣe bẹ̀ mí padà pé kí n má play ẹ̀ ni. You could feel it pé ó ń tremble nígbà tó ń record kìíní yẹn tó send ẹ̀ síyàwó ẹ̀, tó fi ń bẹ ìyàwó ẹ̀. Òun ló pè mí láàárọ̀ yìí, ó ní, "Àǹtí Yínká," ó ní ṣó àná yẹn, ó níjọ́ tóun ti wà láyé, ó lóun ò rírú ẹ̀ rí. Ó ní ìyàwó òun, ó ṣàṣàlàyé fún mi, ó lóun, ó ní kí wọ́n gbọ́ text voice note tóun send sí ìyàwó òun, ó send ẹ̀ sí mi. Ó ní òun fi pé òun ti lose ìyàwó òun. Ó ní bóun ṣe ń sọ̀rọ̀ sí, ó ní ìyàwó òun wà lẹ́kọ̀ọ́. Ó ló ti ó ṣàṣàlàyé ẹ̀. Ó ní bọ̀ òun fi pé òun ti lose ẹ̀ sí ọwọ́ ẹlòmíì. Ó lóun tóun òun ò yan lé o. Ó ní ṣùgbọ́n òun máa ń sọ ọ̀rọ̀ àlùfàǹṣá sí i. Ó lóun wá rí nínú show tí mo ṣe lánàá wípé òun lòun jẹ̀bi, bó dàbẹ́ ni pé òun lòun jẹ̀bi, pé ṣé mo lè bá òun bẹ̀ẹ́ pé kóun have ẹ̀ padà, pé kó fóun ní last chance, pé òun dẹ̀ sọ wípé last chance yìí, òun ò ní lose opportunity yẹn mọ́, pé but òun ò wá mọ̀ bóyá ó lè fóun ní last chance, torí òun fi pé òun ti lose ẹ̀. Ó lóun ò mọ̀ tí tóun gbọ́ show yẹn lánàá. Voice note yẹn wà ń bíbẹ̀, ó bẹ̀ mí, ó ní kí n má play ẹ̀. Ọmọbìnrin kan náà tún send voice note sí mi pé òun ò mọ bóun ṣe lè pè lánàá ni, pé bóun ṣe ń dókòǹta, nǹkan tójú òun rí and everything and everything, ó send ẹ̀ sí mi.
Àwọn ọkùnrin kan náà tún send sí mi pé àwọn feel wípé ọlá àti owó nìkan lèèyàn fi ń kẹ́ obìnrin, pé òun send, òun ṣe, òun dá ìyàwó òun lókòwò, òun ṣe gbá, òun ṣàwo, òun ṣe kòkò bàbá àṣàsùn. Àwọn èèyàn ṣáà confess. Mo tún wá lọ sórí page, mo tún ní kí n fáwọn ọkùnrin ní opportunity pé àbẹ́ máa fẹ́ appeal, àbí ẹ máa ẹní nǹkan tẹ́ fẹ́ sọ. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin sọ pé àwọn ti gba káàmù, àwọn dẹ̀ ti kọ́, àwọn ti kọ́gbọ́n, àwọn máa change. Nǹkan tí mo fẹ́ gbọ́ nìyẹn. But nínú ọ̀rọ̀ mi, mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwa ọkùnrin, a ò mọ̀ wípé kò ń ṣe owó nìkan ni ó lè mú obìnrin bọ́ síta lọ dókò mi. Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé láàárọ̀ yìí wípé ọkùnrin á máa dóòbò mí nítorí òbò mi. Ó yẹ kí àlàyé yẹn yé yín. Ọkùnrin á máa dóòbò mí nítorí òbò mi. That is, ọkùnrin á máa dóòbò mí nítorí change. Bí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí obìnrin bá lọ ń dókò míì, wọ́n máa ń rí okó míì yẹn as a protective factor. Wọ́n máa ń rí okó míì as nǹkan tó máa ra ẹ̀mí àwọn padà. Torí ẹ̀ ló ṣe dàbẹ́ ni pé tó bá lọ do, wọ́n máa sunkún gbà míì, wọ́n full of regrets. So ìyàtọ̀ wà láàárín bí ẹ̀yin mi sọ pé àfàwọn obìnrin kan tí wọ́n ti jẹ́ oníranù. Ìyàtọ̀ wà láàárín kéèyàn lọ dóko pé kò fẹ́ kú, àbí kó lọ dóko wípé ó kàn fẹ́ ṣèranù. Okó tí àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, òbò tí àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin máa lọ ń dó, òbò mi lè máa jẹ rice lójoojúmọ́, mo fẹ́ jẹ bread. Bẹ́ẹ̀ okó tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin máa lọ ń dó, okó mi ò fẹ́ kú, mi ò fẹ́ yí lórí, mo fẹ́ ṣèyá àwọn ọmọ mi, which is more valid than reason tí obìnrin ọkùnrin fi máa lọ ń dóbò. Kò ṣe wípé mò ń encourage obìnrin, but ẹ bá tún wá ní mò ń encourage obìnrin gẹ́gẹ́ bí field mi, well, you are on your own. Anything tó bá máa enhance mental stability obìnrin, òun lèmi wà fún láti encourage. Ẹ̀yin ní kẹ́ tó bá jẹ́ pé ìwà dáadáa tí ọkùnrin ń lò náà ló máa enhance, tọkùnrin ń wù sí obìnrin ló máa enhance mental stability obìnrin, tí ìwà dáadáa tí ọkọ ń wù síyàwó ló máa jẹ́ kí ìyàwó stabilize mentally, mo máa encourage ẹ̀. Tí obìnrin bá ti fẹ́ kú, bóyá tí ìwà tí ìyá ọkọ wù sí nílé tó ti fẹ́ fún ní physical health issue, tó ti fẹ́ fún ní depression, from depression á lè sí bí ó bẹ̀rẹ̀ sí ní máa think òun fẹ́ wà suicidal, òun fẹ́ para òun, òun fẹ́ ní, ó máa ní bipolar disorder, ó máa wà self harm. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, èmi máa encourage obìnrin kó ṣe nǹkan tó máa make her happy. Ẹ má ti sentiment culture bọ̀, ẹ má ti sentiment environment bọ̀. Sentiment mo fẹ́ kẹ́ máa ti bọ̀ nísìnyí pé ẹ̀yin obìnrin, ọkùnrin, nobody is saying pé kẹ́ má ṣe nǹkan tẹ́ ẹ bá fẹ́ ṣe, but when you are going out, do not take communication, do not take right attitude, do not take attention, do not take dialoguing away with you, because if you take those things away with you, you will subject your woman to depression. If you subject your woman to depression, the level of serotonin of your woman will drop. And as a result of that, your woman will be, ó máa wà lórí medication. The medication will block the dopamine. Dopamine àti nígbà tí dopamine àti serotonin bá ti kúrò nínú ayé, nínú system obìnrin, wàhálà ti bẹ̀rẹ̀ sí ní dé. Wàhálà ti bẹ̀rẹ̀ sí ní dé. So whatever you want to do, do it wisely. Gbogbo yín tẹ́ ẹ ti sọ fún mi wípé ẹ wà trembled, ẹ̀rù bà yín fún show yẹn, ẹ rírú ẹ̀ rí, ẹ ṣe kíní kan rí, ẹ lọ máa try láti mọ bẹ́ẹ̀ ṣe máa win ìyàwó yín padà, because I will not blame those women that, in fact, àwọn obìnrin tó sọ̀rọ̀ lánàá, wọ́n wà brave. Oníkẹ́lẹ̀ and àwọn kan halẹ̀ pé ẹ ṣé lè wọn ò ní dàrú. Obìnrin tó bọ́ síta lánàá bẹ́yẹn tó wá sọ̀rọ̀, ó ti rò ó pin kò kí ẹ̀ kí léun má dàrú. Obìnrin tó wá sọ̀rọ̀ lánàá gan, ó ń gbàdúrà kọ́kọ́ òun rí kí lè yẹn lè dàrú kó lè send òun out ní kò kí ẹ̀, because wọ́n ti wò pé after all, àwọn wà happy anyways. So ẹ má ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ ń wà concerned about obìnrin tó wá sọ̀rọ̀ lánàá, bóyá ilé wọn máa dàrú, ilé yẹn ti dàrú already. Bíbélì ní ẹ má sunkún fún mi, ẹ sunkún fúnra yín. Ẹ wà, ẹ sunkún fúnra yín, ẹ gbájúmọ́ bẹ́yìn ṣe máa gba ilé yín padà. Ẹ má sọ wípé àwọn obìnrin tó wá sọ̀rọ̀ lánàá, ṣé ilé wọn ò ní dàrú? Ilé wọn ti dàrú, àwọn gan fẹ́ kí ilé yẹn dàrú.
Wọ́n ti rò ó pin, wọ́n ti kànràn, wọn ò kí ẹ̀, wọn ò lo voice changer, wọn ò kí ẹ̀, wọ́n fẹ́ kọ́kọ́ wọn gbọ́, everything lè scatter. So kó tó kí obìnrin tó lè bọ́ta bẹ́ẹ̀ yẹn wá sọ̀rọ̀, ó yẹ kẹ́ mọ̀ pé ó ti rò ó pin, ó fẹ́ everything já, kí nǹkan ṣẹlẹ̀ kó bàjẹ́. So ẹ má wà particular about, ah, wọ́n ní kọ́ kìíní kan. Mo credit àwọn obìnrin tó wá sọ̀rọ̀ lánàá because wọ́n ti orí wọn ti fẹ́ yí. Irú àwọn obìnrin yẹn, wọ́n tẹ̀ nísìnyí, wọ́n ti lose trust nínú ọkọ wọn, wọ́n ti lose confidence nínú ọkọ wọn. Wọ́n láti máa sọ wípé àwọn kò máa fún ọkọ àwọn ní probation because wọn ò believe wípé ọkọ wọn lè change. One thing you don't understand, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin, when you go out láti lọ dóbò, most of you don't dóbò with your mind and your soul, but ẹ máa lọ dóbò for the fun of it. Body yín nìkan ló máa ń wà nú ẹ̀. Ẹ máa lọ dóbò, ẹ sì máa ń nífẹ̀ẹ́ ìyàwó yín, but ẹ kò fẹ́ punish, ẹ kò fẹ́ change. Bẹ́ẹ̀ obìnrin, nǹkan tó bá ti lè mú obìnrin nọsẹ̀ síta, obìnrin máa dó okó ọkùnrin míì pẹ̀lú mind ẹ̀ àti soul ẹ̀. And hence lẹ fi gbọ́ táwọn ọ̀pọ̀ obìnrin sọ fún yín lánàá pé sẹ́ àwọn òkọ̀kọ́ kú tí ọkọ wọn bá máa rìn lọ, kó rìn lọ. Tí obìnrin bá ti lọ ń dó okó ń ta, kò ní kí ọkọ ilé ẹ̀ má kú. Ọkùnrin nìkan ló lè lọ ṣèranù ń ta tó dẹ̀ sì wò pé mo sì níyàwó. Tí nǹkan tí obìnrin bá fi lè detach ara ẹ̀ tó fi lọ sọ́pọ̀ òun lọ ní àlè, ó máa fi mind àti soul ẹ̀ sí. Ó dẹ̀ ti detach ara ẹ̀ emotionally from you, ó ti detach ara ẹ̀ physically from you, ó ti detach ara ẹ̀ psychologically from you. So as far as you are concerned, ẹ kò jọ ń gbélé ni, neighbor nìyí, and you should take it away from your mind and your head, you men. Àtẹ̀yìn tẹ máa ń sọ pé ẹ kò rádà, ó yẹ kóbìnrin yẹn jáde nílé ọkọ. Kò ní jáde nílé ọkọ because ó ti ń rí as neighbor. Kò tiẹ̀ wọ́pọ̀ òun wà nílé ọkọ mọ́, ó ti ń rí as neighbor. So tó ó dẹ̀ mọ̀ wípé golden opportunity ní inú ilé tó ń wà. At least òun wà, òun ní shelter, àwọn ọmọ náà ní shelter, you understand? Òun ní shelter, àwọn ọmọ òun ní shelter. So kò rí àsọkọ mọ́. Ẹ̀yin tẹ máa sọ pé stay away from ọkọ, kúkú kúrò nílé ọkọ, kò ní kúrò nílé ọkọ because àlè tó ń dó kò fẹ́ fẹ́ àlè, àlè náà níyàwó ńlé, kò fẹ́ fẹ́ àlè, ó make àlè make her happy ni. So ó máa wà nínú ilé ọkọ yẹn as figurehead ni. Ẹ má àwọn tẹ ẹ̀yin tẹ máa ń quick at condemning and condemning and criticizing destructively. It's not easy. Kò ní kúrò nílé ọkọ, á yan àlè yẹn, á wà ń bẹ̀ torí pé shelter ẹ̀ wà ń bẹ̀. Body ẹ̀ nìkan ló wà nínú ilé pẹ̀lú ọkùnrin. The soul and the mind ó wà pẹ̀lú àlè. Ẹ wá máa ti wá di nèbọ́nèbọ́. Tó bá dẹ̀ ti ń fi nèbọ́nèbọ́ wọn ẹ̀, ó bá kú, kò sí ìtò kan. Of course, tó bá fẹ́ fọwọ́ kan irú ọkùnrin yẹn, irú obìnrin yẹn, ó máa irritate ẹ̀ because body àti soul ẹ ti wà lọ́dọ̀ ẹlòmíì. And hence tó fi dàbẹ́ ni wípé ẹnìkan sọ wípé, hello.
Hello, sister Yinka, ẹ má bínú ẹ̀kan.
Mo wà lórí show, mo wà live, mo wà live.
Èèyàn kan wọnú. Ẹ wà lórí.
So òun ló fi máa ń fà á tó fi tí obìnrin yẹn fi sọ wípé àlè ìta ló ń control inú ilé òun because the mind and the soul ó ti wà lọ́dọ̀ àlè ìta. Inú ilé, ọkùnrin inú ilé ló ti di àlè nísìnyí. Èyí tó wà níta ti di ọkọ. Ó ti swap position yẹn, ó ti swap position yẹn. So tí èmi tèmi ń béèrè question pé ṣé tó bá fún ẹ ní nǹkan kó lọ lò, I want to tell you categorically, most women that spoke yesterday on that show, tó bá fún wọn ní nǹkan pé kí wọ́n lọ pa ọkọ wọn, wọ́n á lọ pa because ọkùnrin yẹn ti ń discuss ọ̀ ní kò sífẹ̀ẹ́ mọ́. Ọkùnrin yẹn ti di ìṣòro nínú ìgbésí ayé wọn. Ọkùnrin yẹn ti di pin in the house nínú ìgbésí ayé wọn. Ọkùnrin yẹn ti di anathema nínú ìgbésí ayé wọn. So tó bá ní nǹkan tó máa fi pa, ẹ gbàgbé ẹ màá ní kórìn lọ, wọ́n á pàdánù because the fact wípé wọ́n rí pé ọkùnrin yẹn ló subject àwọn to that situation, you understand? Ìyẹn lásán headache ni fún wọn. Majority ọkùnrin ló máa ń fẹ́ ṣe dóòbò míì, but few obìnrin ní ìranú wà lára wọn. And ẹ má máa jẹ́ ká get nǹkan twisted. Ọkọ ẹ lówó kò mean pé olówó o gbé mọ́tò sí di obìnrin. It's not enough to buy obìnrin happiness.
O lè lówó kó gbé mọ́tò sídìí obìnrin, kó má fobìnrin ní attention àbí time. O lè lówó kó gbé mọ́tò sídìí obìnrin, kóbìnrin tún máa fi pé òun enslave òun, because láti wo pé olówó onímọ́tò, ó gbé mọ́tò sídìí òun, ṣùgbọ́n ó máa obìnrin yẹn máa feel bullied nígbà míì, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó tó lówó tí wọ́n ní òkìní tó gbé mọ́tò sídìí obìnrin, wọn ò kí lè bring ara wọn to the level of the woman láti lè ṣera wọn ní ọmọdé láti listen sí obìnrin yẹn. So wàá máa fi pé kí ló tún ń fẹ́. I get so funny tí àwọn kan bá ní kí ló tún fẹ́ tí mi ò ṣe fún tó tún fi lọ́ yàlè. Àwọn nǹkan tó ń fẹ́ tó ò ṣe fún wa, maybe o gbé rẹ sí ipò olówó níwájú obìnrin yẹn, maybe o gbé rẹ sí class tó jẹ́ pé o ò lè bring ara ẹ to the level of that obìnrin kó lè bẹ sọ̀rọ̀ bí yẹ̀yẹ́. Maybe obìnrin yẹn fẹ́ kẹjọ lè máa crack jokes, kẹ́ máa ṣeré bọ̀, kò rí ẹ bẹ́ẹ̀ because you are always busy, because you are a management staff níbi iṣẹ́, because driver will bring you home. Obìnrin yẹn can see people saying "sir, sir, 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 sir" to you, and most of the time you are in the midst of those people respecting you and saying "sir" to you. So obìnrin yẹn gan ó ti ní complex. Obìnrin yẹn gan kò wà free láti lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ bí ẹgbẹ́ ẹ̀ mọ́. You understand? Based on that, obìnrin lè lọ yàn àlè. They always have reasons láti yàn àlè, and once they start, they go in with their mind, they go in with their soul, probably they even go in with their money, I mean with their body. But ẹ̀yin ọkùnrin, Ọlọ́run sọ kẹ́yìn tó jẹ́ wípé you can yàlè with only your body. Àfi èyí tó bá ti wá bẹ̀rẹ̀, ẹ máa ń bẹ̀rẹ̀ àlè yíyàn pẹ̀lú body yín. Over time, ẹ máa get into it. Ẹ get carried away. You remove attention, you remove communication, you remove dialoguing, you remove right attitude, you remove a good attitude, you remove from the home. Ó mì pé nǹkan tẹ́ ń ṣe yẹn ti ń affect inú ilé yín, and at the end of the day, obìnrin yẹn á nẹsẹ̀ síta. So ẹ má máa àwọn obìnrin tó bá ń tẹ bá rí tó ń ṣerú nǹkan báyẹn láwùjọ, ẹ̀yin tẹ́ ẹ bá ní ọpọlọ, ẹ wò pé kí ló ń ṣẹlẹ̀ sírú obìnrin yẹn. Ẹ má máa tètè condemn, torí mo ráwọn mi àwọn ó yànlè, hey, ó yànlè, Ọlọ́run má jẹ́ obìnrin oníranù. Obìnrin oníranù kọ́ ló ń yànlè. Obìnrin tí ò fẹ́ kú, obìnrin tí ò fẹ́ kúkú òjijì, obìnrin tó fẹ́ ṣèyá àwọn ọmọ ẹ̀. Obìnrin tó bá yànlè, ọkọ ẹ̀ ló yẹ kẹ́ mú ìgbà, kẹ́ mú ẹgba, kẹ́ ẹ nà pé kí ló dé tó fi ṣe bẹ́ẹ̀, tó fi jẹ́ tó fi subject ẹ̀. Obìnrin tó bá dó for months, obìnrin tó bá bá sọ̀rọ̀, obìnrin tó bá ń body shame, tó jẹ́ kí ó ní low self esteem, báwo ló ṣe expect pé kó má yàlè? Obìnrin tó bá make happy, obìnrin tó bá wà lára ẹ tí ò feel present ẹ, obìnrin tí ò gbọ́ ọ̀rọ̀ gidi lẹ́nu ẹ rí, obìnrin tó bá yàlè, ẹ má máa condemn wọn. They are better off than àwọn tí wọ́n sọ pé àwọn máa forí títí títí tí wọ́n máa fi kú, because irú yìí tó ṣẹlẹ̀ lánàá yẹn gan, ọkùnrin tó bá ní tìjú, táwọn family ọkùnrin yẹn bá gbọ́, because obìnrin míì ó ti ń die in silence, kò sọ̀rọ̀ síta rí láyé àfi lánàá. Àwọn family ẹ̀gbọ́n lè gbọ́ kọ́ ní ẹ́ so irú nǹkan tó ń go through leléyìí. So àná yẹn kò ń ṣe good time fọkùnrin láti ní ẹ̀ so ó ń ṣe báyìí lẹ́yìn mi. Ọkùnrin tó bá ṣe bẹ́ẹ̀, èmi fún obìnrin yẹn pé kó kúrò nínú ilé yẹn. Ọkùnrin yẹn ò lè repent. But so far so good. Men have been phoning me, sending me text messages, sending me voice notes, calling me and talking to me pé mo ṣe. A lot of them are even doing things that they don't even understand pé wrong. Wọn mọ̀. Mo tún tún sọ, reason tí obìnrin fi ń yàlè ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó wà valid ju reason tí ọkùnrin fi ń yàlè lọ. Mi ò sọ pé àwọn ọkùnrin mi ò náà kì í face problem o, but reason tí obìnrin fi ń yàlè, ó wà valid most of the time ju reason tí ọkùnrin fi ń yàlè lọ. Ọkùnrin mi à máa yàlè nítorí pé ó fẹ́ change of òbò. Hardly lẹ máa fi rí obìnrin tó ń yàlè nítorí pé ó fẹ́ change of okó. Hardly lẹ máa fi rí obìnrin tó ń yàlè nítorí wípé ó fẹ́ change of marriage. Bẹ́ẹ̀ obìnrin, ọkùnrin àmà even kí ọkùnrin sú obìnrin, ọkùnrin, hardly lẹ máa fi rí obìnrin tó máa wọ́kọ̀. Wọ́n máa ń fẹ́ ní adé orí. Even when the adé orí ò kò suit wọn, wọ́n máa ń fẹ́ jókòó pa síbẹ̀. All obìnrin require, tó request ni wípé treat them, give them right attitude, give them right attitude, treat them, be queen, and you will be treated as king.
When you give a woman, mi ò ní kẹ́ má dóbò, ẹ dóbò, ẹ bá fẹ́ lọ dóbò, bẹ́ẹ̀ má jẹ́ kí òbò tó ẹ fẹ́ dó kó wá tún ti ìyàwó yín débi tóun náà fi máa lọ máa sọ pé òun wá companionship, òun wá ẹni tó, because at the end of the day, obì onílé ọkùnrin òní àlè òní lè fẹ́ wọn most of the time, but once they start, they start. Tóbìnrin bá ti ń yàlè bá, ó ti bring gbogbo body ẹ̀ ló máa gbé fún ọkùnrin èyí tó wà ń ta ti wá di ọkọ. And you could ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ lánàá. Mo mọ̀ọ́mọ̀ jẹ́ kí àyìn ọkùnrin kọ́gbọ́n. Nǹkan tó mú mi padà wálé ni wípé àwọn ọkùnrin tó pè mí, tí wọ́n dẹ̀ sọ fún mi wípé àwọn dúpẹ́ lọ́wọ́ mi, àwọn máa bẹ̀rẹ̀ sí ní change. Ẹ̀yin obìnrin náà, tí àwọn ọkọ yín bá ti bẹ̀rẹ̀ sí ní change, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo mọ̀ pé àwọn èèyàn ti bá yín sọ rí bẹ́ẹ̀, ṣe mọ̀ wípé àárí avenue níbi tí obìnrin ti come out bẹ́ẹ̀ yẹn rí in the history of Facebook. Àárí avenue bí tí obìnrin ti come out bẹ́ẹ̀ yẹn rí tí wọ́n dẹ̀ sọ̀rọ̀ síta in the history of social media, tóbìnrin wà bold láti sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, àárírí. So ẹ̀yin obìnrin, pẹ̀lú nǹkan tẹ́ fi wà bold, tẹ́ fi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, àwọn ọkùnrin ti gbọ́. Wọ́n bá dẹ̀ ti ń change, ẹ̀yin náà máa try láti retrace footsteps yín, láti lẹ́mọ̀, láti try láti change, láti adjust. You understand? Àárí avenue bẹ́ẹ̀ yẹn rí, kò ṣẹlẹ̀ rí, àwọn èèyàn ò sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn rí. So wọ́n ti sọ̀rọ̀ síta, bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ síta, àwọn ọkùnrin wà trembled, ó bà wọ́n lẹ́rù, ẹ̀rù bà wọ́n, torí ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ti kú. Even the mother-in-laws, kò ń ṣe ọkùnrin nìkan ló bá wí, even the mother-in-laws, àwọn tó jẹ́ wípé they are always in support of their son against the wife. You mother-in-law should even worship your son's wife. Ìyàwó ọmọ ẹ ló yẹ kó close mọ́ jù, torí pé ẹ̀mí ọmọ ẹ, ọwọ́ ìyàwó ọmọ ẹ ló wà. Ẹ̀mí ọmọ ẹ, ọmọ ìyàwó ọmọ ẹ ló wà. Tí ọmọ ẹ àti wọ tó bá ti lè ti ìyàwó ọmọ ẹ síta, ẹ̀mí ọmọ ẹ ò save mọ́. So nítorí ẹ, ìyàwó ọmọ ẹ gan ló yẹ kó fi ṣe ọmọ. So ọ̀rọ̀ àná yẹn, ó bá so many people wí, ó bá ọkùnrin wí, ó bóbìnrin wí, ó bá àwọn mother in-laws and the father in-laws, ó bá gbogbo wọn wí. So I am just pleading sáwọn obìnrin wípé àwọn ọkùnrin tí wá bá mi, wọ́n dẹ̀ ní, ah, àwọn ò ríru eléyìí rí. Yes, because kò sí ibi tí àti gbọ́rú ẹ̀ rí. So it's an eye opener fún everybody pé ẹni tí obìnrin bá fẹ́ kó yè ló máa yè nínú, and it's an eye opener sí everybody wípé ẹgba obìnrin kan ò sí ní ọwọ́ ọkùnrin. Ẹgba obìnrin kan kò sí ní ọwọ́ ọkùnrin. Ẹgba ọkùnrin pọ̀ lọ́wọ́ obìnrin. Ẹni tí obìnrin bá dẹ̀ fẹ́ kó yè ló máa yè. And lẹ́kì wá sọ fún yín, torí àwọn kan sọ pé ẹni tí ọkọ ẹ̀ tó ń tọ́jú látèkó, ọkọ ẹ̀ lè máa tọ́jú ẹ̀ látèkó ní Nàìjíríà, kó wá rán ẹ wá sí abroad pẹ̀lú àwọn ọmọ. Obìnrin á fún ẹ ní right attitude nígbà tó ń rán ẹ bọ̀ l'abroad, but ìyà tó ti fi jẹ obìnrin in the past kó tó rán wá sí abroad, ìjọ tí ọwọ́ obìnrin bá tẹ èkú dà ní abroad, á padà fìyà yẹn jẹ. Ìgbà tí obìnrin ń jẹ ìyà yẹn, ọ̀pọ̀lọpọ̀ ò kí ń rí. Ìgbà tóbìnrin bá ń sọ padà, àwọn èèyàn máa ní obìnrin máa burú o, ládùrú nǹkan tọkùnrin yẹn ṣe fún. Ọkùnrin á máa tètè gbàgbé ọ̀rọ̀, bọ̀ obìnrin ò kí ń gbàgbé. Tó bá ti tọ́wọ́ wọn bá tẹ èkú idà, wọ́n á gé ẹ̀jẹ̀ padà. Tó o bá dẹ̀ tọ́jú obìnrin, tí nǹkan bá padà dàrú fún ẹ nígbà míì, ẹgbọ́n òkè, ẹ wo àlè lánàá nà. Àwọn tó ń yan àlè sọ lánàá pé àwọn ò lè fi àlè àwọn lẹ̀ o, torí nígbà tí ojú ń pọ́n àwọn, àwọn àlè yìí wọ́n dúró ti àwọn. Tó bá jẹ́ pé ọkọ náà ló ṣe dáadáa, wọ́n ṣe máa sọ ni pé àwọn ò lè fọkọ wọn lẹ̀ o, torí pé ọkọ àwọn dúró ti àwọn. Mi ò, obìnrin lè bá ọkùnrin jìyà, obìnrin lè bá ọkùnrin jìyà, but tó o bá ti fún ní ẹ̀gbin jẹ, kóbìnrin máa fi ẹ̀mí ẹ̀ jẹ ìyà yẹn, kò máa bọ́. Ìjọ́ tó bá ti ń tọ́ pẹ̀lú emotion obìnrin ló máa rántí pé ìyà lòun ń jẹ. Mo fẹ́ pe obìnrin kan, kẹ́ wo nǹkan tí ó ṣẹlẹ̀ sí. Mo fẹ́ kẹ́ gbọ́. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ tí ẹ wà satisfied pẹ̀lú kinní yẹn, ẹ lè pè tẹ́ bá fẹ́ gbè bọ́. Mo fẹ́ ká jọ gbọ́ ọ̀rọ̀ yìí látẹnu obìnrin yìí.
Hello.
Hello.
Hello, mo fẹ́ kẹ́ gbóhùn sókè, ẹ wà live mà.
Àlàáfíà ni mo wà.
Ó yá, ẹ gbóhùn sókè, ẹ bá wa sọ̀rọ̀.
Àlàáfíà ni mo wà.
Mo ti ní mo máa pè yín. Ẹ má dárúkọ yín o, ẹ kàn sọ experience yín fún wa àti nǹkan tí ẹ sọ pé kíní show yẹn push yín out lẹ fi fẹ́ sọ.
Ẹ kálẹ́ gbogbo àgbáyé tí ó ń wo ìṣó ètò TNT. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tó fún mi láti lè wo program tẹ́ ẹ ṣe gbẹ̀yìn lè tẹ̀ ṣe lánàá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún. Well, ó mà ṣe o. Mo ṣèyàwó pẹ̀lú ọkọ mi ní 2007. Oṣù ọ̀sẹ̀ kẹta sígbà tá a ṣèyàwó, ìjà bẹ̀rẹ̀. Kí dẹ̀ ló fa ìjà ni wípé tí ọkùnrin bá wà tàbí tóbìnrin bá wà, tá a bá tíjọ mọ́ra wa dáadáa tàbí tá a bá jọ gbọ́ra wa yé láti ilẹ̀, tí ò sí clear communication, àti pé bóyá tí wá pé tó bá jẹ́ pé bóyá wàhálà àbí ìdààmú ló sún ọkùnrin tàbí ló sún obìnrin, ó máa ń mú ìjà wá níbẹ̀rẹ̀ tí kò dẹ̀ kí ń mú òpin tó dáadáa ní. Nígbà tí mo ṣèyàwó, mo bímọ, lọ bímọ sí Amẹ́ríkà. So gbà tí mo máa padà dé, mo support ẹni tí mo fẹ́ ńgbà yẹn tó jẹ́ bàbá ọmọ mi lọ́kùnrin.
Ẹ kàn gé kúkùkù, ẹ gé kúkùkù nǹkan tẹ ẹ.
Pé kí wọ́n jẹ́ kí ìyá ọkọ mi tí mo fẹ́ràn pé kájọ máa gbélé. A jọ ń gbélé, gbogbo ẹ̀ dẹ̀ ń lọ. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tó jẹ́ pé yàrá kan ni. Àdúpẹ́. Àmọ́ kókó tí mo fẹ́ fàyọ nínú ẹ̀ ni wípé ìgbà tó yá, gbogbo ìjà yìí bẹ̀rẹ̀ tó yẹ pé ara mi ò lè gbà mọ́. Àmọ́ torí pé mo wá wo èso ètò àti Yínká lánàá TNT ló fún mi ní ìgboyà láti lè fẹ́ sọ ohun tí mo fẹ́ sọ yìí fún gbogbo àgbáyé. A máa ṣe oṣù 6 gbà míì tọkọ mi ò ní ṣe mi láṣọ wò. A máa ṣe oṣù 8 gbà míì. Màá máa lé káàkiri báyìí. Àwọn aráalé wọ́n máa bá mi bẹ̀ ẹ́. Á ló tì. Inú aláṣọ àdúrà ni wọ́n ti tọ́ mi dàgbà, ó dẹ̀ mọ̀. Àìmọye ìgbà lọkùnrin ti káṣọ síta o, ó ti fi mí ṣẹ̀sín o, àárín àdúgbò. Àmọ́ kò sí nǹkan tí mo lè ṣe sí i. Àmọ́ ohun tó mú mi pinnu pé ìyà yìí ti tó gẹ́ ní ọdún 2011 ní November 9 ni mo pinnu pé mi ò lè gbé pẹ̀lú ọkùnrin mọ́. Lílù lénìí, lílù lọ́la, ìyà yìí ti pọ̀ jù, kò ní jẹ́ ìṣiṣẹ́ bá tún wà nílé ẹni kí ni mo ṣe látàárọ̀.
Mo fẹ́ kẹ́ bẹ̀rẹ̀ ẹ bẹ̀rẹ̀ màmá Màmá, ẹ bẹ̀rẹ̀ níbi tẹ́tí nǹkan tó mú yín lọ yàn àlè tó wá dọ̀rọ̀ prison, ìyẹn ni kẹ́ bẹ̀rẹ̀, kẹ́ jẹ́ káwọn èèyàn gbọ́.
N tó fà á kò ju wípé ká wà nínú ilé, ká má lè sọ̀rọ̀, kó má sí ìfọ̀kànbalẹ̀, kó má sí ìfọ̀kànbalẹ̀, kó má sí ìrẹ́pọ̀, kó má sọ̀rọ̀ tá a fẹ́ sọ, kó má sọ̀rọ̀ tá a fẹ́ sọ, kó jẹ́ pé ti fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kí kúnlẹ̀ fún wákàtí kan kí máa bẹ̀yẹ. Agídí agídí ni, kò dẹ̀ sí nǹkan tí mo lè ṣe sí because àwọn òbí mi lọ́wọ́ wọ́n gbè sẹ́yìn ẹ̀. Nǹkan tó fa àlè yíyàn yẹn nìyẹn. Kò dẹ̀ tí wọ́n ní ṣe pé bóyá owó púpọ̀ náà ni máa gbà lọ́wọ́ wọn o, ó lè jẹ́ 1,000 gbà mí, ó lè jẹ́ 500, kí n ṣáà ti rí owó pé mo rówó jẹun. Mo kàn fẹ́ káwọn èèyàn kẹ́kọ̀ọ́, àwọn tó jóbi fún wa kí wọ́n kẹ́kọ̀ọ́, àwọn tó jẹ́ bàbá bàbá lé, tó jẹ́ bàbá tó bímọ tọ́mọ wà ní ọkọ, kí wọ́n kẹ́kọ̀ọ́. Eléyìí táwọn òbí mi ṣe ní ẹ̀ náà wà bẹ́ẹ̀ o, tó gbè sẹ́yìn ẹ̀ o. Ní àmọ́ mi ò nísìnyí ni mo rẹ̀ ṣe ní mi ò dẹ́nikẹ́ni lẹ́bi torí pé ipa tí Ọlọ́run ní kó ní kálukú kó ni wọ́n kó yẹ. Àmọ́ mo fẹ́ kí gbogbo àgbáyé kẹ́ gbà mí. Àtìgbà tí mo ti kúrò lé mi ìrọ́mọ mi bá sọ̀rọ̀, kò jẹ́ kí n rí ọmọ yẹn bá sọ̀rọ̀ rárá láyé. Mo dẹ̀ ti pè é ní àìmọye ìgbà, àìmọye ìgbà, lọ́dọọdún, lọ́sọ̀ọ̀sẹ̀, lóṣooṣù.
Kí ló sún yín débi ẹní sùúrù, kí ló ẹ tí sọ̀rọ̀ yẹn dé ibi tí Ẹ ti nǹkan ibi tẹ́ gbọ́mọ yín sí, kí ló mú yín gbọ́mọ yín sí ibi tẹ́ gbọ́mọ yín sí?
Ìgbà tí mo fẹ́ lọ, tí mo pinnu láti kúrò, mi mọ ibi tí mo lọ ní pàtó. Mo kàn ṣáà mọ̀ pé mo kúrò lé ni. Ìgbà tó yá, mo bẹ̀rẹ̀ sí ní bá àwọn tó ń ṣe drug dealer, mo bẹ̀rẹ̀ sí ní bá wọn dòwò pọ̀. Mo bá wọn dòwò pọ̀ títí mo bẹ̀rẹ̀ sí ní káàkiri, mo ń lọ ìlú káàkiri káàkiri. Ìlú kan tí mo lọ tí wọ́n pè ní Argentina.
Ẹ má dárúkọ ìlú yẹn.
Bẹ́ẹ̀ ni. Ibẹ̀ ni mo lọ tí mi ò lè padà wá mọ́. But ibi tí mo wá fọmọ mi sí, tí mo fi ọ̀pọ̀lọpọ̀ owó sílẹ̀, ọlọ́pàá ló fi lọ mọ́ ọmọ yẹn níbẹ̀.
Ṣé ibi ìlú yẹn tẹ́ lọ yẹn lẹ́lẹ́ ti lọ sí ilé ńlá wọn bẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ọdún mélòó lẹ wá lò ní ilé ńlá wọn?
Ọdún 3.5 ni mo lò.
Ṣé wọ́n ká nǹkan ọmọ yín lọ́wọ́ ni?
Wọ́n ka.
So ibi Ẹ̀yin lọ fọmọ síbì kan nítorí ẹ ti kúrò, ẹ lọ ń bá àwọn tó ń ṣe, tó ń gbé ọjà rìn.
Wọ́n ka.
So ẹ wá fọmọ yẹn síbẹ̀, ẹ fi ọmọ yẹn síbẹ̀ with the hope pé ẹ ń padà bọ̀, but ẹ wá lè padà wá ńgbà tí wọ́n mú yín. So
Mi ò lè padà wá mọ́, mi ò lè padà wá. Àmọ́ torí pé máa ń pè lóòrèkóòrè, owó tí àwọn yẹn fún mi, mo fi ọ̀pọ̀lọpọ̀ owó sílẹ̀ tó tó bí 200,000 pé kó bá mi fi tọ́jú ẹ̀. Mo fi ọ̀pọ̀lọpọ̀ owó sílẹ̀ kó bá mi fi tọ́jú ẹ̀.
Ọmọ yẹn Láti ìgbà, ok, ìgbà tẹ wá ṣe tán ní ìlú wọn bẹ̀ yẹn, tẹ kúrò nínú ilé ńlá wọn, tẹ wá rárí padà wá síbí báyìí, àtìgbà yẹn lẹ rọ́mọ yín mọ́?
Àtìgbà yẹn mi ò lè bá ọmọ yẹn sọ̀rọ̀. Ìgbà tí mo wà nílé ńlá ni máa ń pè é lẹ́ẹ̀kọ̀ọ̀kan nígbà tó ṣì wà níbi tí mo fi sí. Àti bàbá ẹ̀ ti lọ mú, mi ò rí bá sọ̀rọ̀ mọ́ láti atọ́ apọ́ láti 2012 títí di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Ìjẹ́ ní picture ọmọ yẹn lọ́wọ́ pẹ̀lú picture bàbá ẹ̀?
Mo ní wà.
Ok, màá gbà lọ́wọ́ yín later. Ọgbọ́n wo lẹ wá fẹ́ káwọn èèyàn kọ́ lára yín àti ọgbọ́n wo lẹ kọ́ nínú ètò àná yẹn?
Mo fẹ́ kí àwọn abiyamọ ayé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n fi ẹ̀yìn pọn àwọn ọmọbìnrin tí wọ́n ní tó bá fẹ́ lọ ilé ọkọ. Ẹ jẹ́ káwọn ọmọ yín kẹ́kọ̀ọ́ lótìtọ́ lódodo. Ẹ má kọ́ wọn, "Ah, má gbà fún un, má ṣe kinní kan, ebi lè gbà fọkùnrin kan kó ṣe bákan bá." Ẹ má ṣe bẹ́ẹ̀. Even tẹ́yìn bá tiẹ̀ ní ó bá ti wù kó rí láàárín ẹ̀yin àti ọkọ yín, ọmọ tó ṣẹ̀ṣẹ̀ wọlé ọkọ, ẹ má kọ́ bákan bákan. Ẹ kọ́ ní òtítọ́ bó ṣe yẹ kó rí, lótìtọ́ àti lódodo. Tó bá débẹ̀ tójú ẹ̀ bá rí, ẹ̀yin ilẹ̀ tó máa máa gbà á nímọ̀ràn pé báyìí ló ṣe ń ṣe ilé ọkọ, báyìí ló ṣe ń ṣe ilé ọkọ. Ọmọ lílé ọlọ́mọ mi ni o.
Ẹ̀kọ́ wo lẹ wá kọ́ lánàá? Ẹ̀kọ́ wo lẹ wá kọ́?
Àmọ́
Ẹ̀kọ́ wo lẹ wá kọ́ lánàá?
kò bá bẹ́ẹ̀ lọ rárá rárá, kò bá bẹ́ẹ̀ lọ rárá ní nílé ọkọ, kò bá bẹ́ẹ̀ lọ rárá, kò bá bẹ́ẹ̀ lọ rárá. Mo fẹ́ kí àwọn obìnrin tó wà lé ọkọ kí wọ́n kẹ́kọ̀ọ́ lára mi. Ẹ̀kọ́ tí mo dẹ̀ fẹ́ kọ́ kọ́ ni wípé ẹ jẹ́ ká túbọ̀ tẹríba fún àwọn ọkọ wa. Ẹ jẹ́ ká túbọ̀ tẹríba. Pẹ̀lú bí mo ṣe ń ṣe tó náà tí mò ń forí lágbó, forí jágbó, forí ṣiṣẹ́, tí mo ṣiṣẹ́ méjì nǹkan kan, tí mo jẹ́ pé mo ò dáná ṣe gbogbo ẹ̀, kò mọ́ fún mi o. Kò mọ́. Kò mọ́ fún mi.
So òun ló wá sun yín débi wípé ẹ jáde, ẹ lọ yan àlè, ẹ wá lọ get ara yín involve pẹ̀lú àwọn tó ń ṣe drug. Ó jẹ́ kẹ́ lọ.
Bẹ́ẹ̀ni. Torí pé mi ò rí olùrànlọ́wọ́ níbi kankan tó lè ràn mí lọ́wọ́ owó tí mo ní láti pé mo fẹ́ travel out. Mi ò rí. Mi ò ní kankan tó lè ràn mí lọ́wọ́.
Ẹ bọ̀, ẹ fẹ́ travel out kò mí pé bóyá kẹ́ wá lọ tìtorí ẹ̀yàn àlè náà.
Irọ́, irọ́, irọ́. Ṣé ẹ rí àlè gan, àlè tí tọ́lọ́run bá fi ìfẹ́ òtòótọ́ tòótọ́ sí lọ́kàn ló máa ràn yàn lọ́wọ́ délẹ̀délẹ̀, torí pé àlè gan náà ní bùkátà tiẹ̀. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Ìwọ̀nba táwọn yẹn fún mi kí n kàn fi jẹun, Kí mi àtọmọ ká fi jọba ṣe ń rora wa tó ń lọ sí school, tó ń lọ tó ń bọ̀ tégbọ̀n ṣe ìwọ̀nba iṣẹ́ tí mo lè ṣe.
Ẹ bọ̀ kí ló wá mú yín ẹni sùúrù. Kí ló wá mú yín yan àlè yẹn gangan? Ṣé emotional trauma tẹ́ ń go through ni pé?
Depression ni.
Depression.
Depression ni, kí n máa rìn lọ títì, kí n máa dá sọ̀rọ̀. Ǹdẹ̀ ṣe báyìí fún ẹ o. Mi ò ṣe báyìí fún ẹ.
So nígbà tẹ wá Ṣé nígbà tẹ wá, ẹni sùúrù, gbà tẹ wá yàn àlè yẹn, ṣé àlè yẹn wá stabilize mental status yín for that time, for that period?
Ṣé mọ̀ pé kò sí nǹkan tí nígbà míì gan ẹ̀kọ́ téèyàn kọ́ láti ilé, ó ti máa ń dìbà any intention téèyàn bá ń bá lọ síta. Kí mo try láti sọ ni wípé mo sọ lẹ́ẹ̀kan pé ilé onígbàgbọ́ ni wọ́n ti tọ́ mi dàgbà. So ká máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn kì í ṣe nǹkan tí mo mọ̀, kì í ṣe nǹkan tí mo bá lọ́wọ́ àwọn tí mo bá dàgbà tàbí tó àjọ dàgbà tó jẹ́ àgbàlagbà obìnrin táwọn náà ti wọlé kan.
Ẹ bọ̀ nǹkan tó tì yín sí ló tì yín sí.
Bọ̀ torí wípé n tó yẹ kí n fi ṣe ìfọ̀kànbalẹ̀ nígbà tí mo lọ́kọ sí, kò dẹ̀ sí àyè ẹ̀ láti rí rárá. Mi ò ní option kankan. Ìjà tí mo jà ni pé kí n tiẹ̀ lè rí owó jẹun ni mo fi lọ ṣiṣẹ́ o. Kò gbà kí n ṣiṣẹ́ rárá.
Kò gbà kẹ́ ṣiṣẹ́ bọ̀, ṣó ń tọ́jú yín?
No, kò sí tọ́jú mbẹ̀, kò sí tọ́jú mbẹ̀.
Ok, ẹ ṣeun, ẹ ṣe. Ẹ̀yin ọkùnrin, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká change, ẹ jẹ́ ká yíwà padà. Orí òkè yìí, orí òkè òtítọ́ ni. Kò sí bó o ṣe ní tó o bá ti tọ́jú obìnrin, tóbìnrin bá nẹsẹ̀ síta. Títọ́jú tí mò ń sọ, I'm not talking about money alone. Àwọn nǹkan tí mo sọ yẹn, tó o bá fi sínú ìgbésí ayé ẹ láti bá obìnrin lò, tóbìnrin bá lọ dókò ta, ẹni tó bá blame ẹ, olórí burúkú èèyàn ni. I'm telling you, because tí wàhálà kí obìnrin má ní mental stability tó bá bẹ̀rẹ̀ sí obìnrin, ó lè jẹ́ nǹkan tó máa bá kú nìyẹn. Ó lè jẹ́ bóbìnrin yẹn ṣe máa kú láyé ẹ̀, ó lè má rí bá ti, ó lè má, in fact, á bá yí obìnrin yẹn jẹ́, á bá gbogbo nǹkan tí obìnrin yẹn gbélé ayé ṣe, á bà jẹ́. Sister mi kan wà lórí bíbà yìí, tájọ ń ṣiṣẹ́, tájọ wà ní the same line. Mo mọ̀ kọ́ máa mọ nǹkan tí mò ń sọ yìí. The moment tí ẹ bá ti lè jẹ́ kí depression kó wọnú ilé ayé obìnrin, ẹ ti bà ìgbésí ayé ẹ̀ jẹ́. Ibi tí mo ti ibi àwọn mental kinní yẹn, ẹ hardly lẹ máa rí ọkùnrin tó máa sọ wípé nínú àwọn tó wà ń bẹ̀, tẹ́ máa rí ọkùnrin tó máa sọ wípé à, ìyàwó ẹ̀ ló gbé wá dé bíbá yìí o, ìyàwó ẹ̀ ló jẹ́ kọ́pọlọ ẹ̀ dàrú o. But ẹ bá kó obìnrin 10 sílẹ̀, wọ́n á sọ nínú obìnrin 10 yẹn, méje ọkùnrin ló subject wọn débẹ̀.
Hello, ma.
Hello.
Ẹ kalẹ́ ma.
Ẹ kalẹ́ o.
Yes. Hello, ẹ kalẹ́ ma.
Ẹ kalẹ́, mo wà live, kí lẹ fẹ́ sọ?
Yes. Mo fẹ́ contribute sí ọ̀rọ̀ tí mummy tó sọ̀rọ̀ tán sìn. Àti pé mo pè náà ní àná ní show yẹn. So after the show, mo kàn ń ka àwọn comments táwọn èèyàn ń give. Ẹ rí mà, everybody different taste for different folks ni. Olúkálùkù ló mọ nǹkan tó lead ẹ̀ sí àlè yíyàn. Kì í ṣe pé ó kàn wùyàn láti máa yan àlè. Because nínú nǹkan tí mummy yẹn sọ ń sìn pé àwọn òbí pé kọ́ máa pọn ọmọ sẹ́yìn, kọ́ máa support àwọn ọmọ obìnrin wọn, kọ́ máa ṣe kinní kan. Ṣé ẹ rí ma, most of àwọn àlè yíyàn tí obìnrin ń ṣe nílé ọkọ, ó wá látọ̀dọ̀ àwọn òbí mi. Because irú situation mi báyìí, màá sọ pé ó wá láti ọ̀dọ̀ mummy mi. Nígbà tí àwọn ìyá máa believe sí àwọn pé tọkùnrin bá ṣẹ̀ṣẹ̀ bí ló bá fẹ́ yàwó, wọ́n máa pretend a lot. Ìní àṣebẹ́ni wípé saint lòun, kinní kan lòun. Inspiration tó bá dẹ̀ ti fún àwọn òbí ni àwọn òbí máa ń rò wípé ọmọ wọn láláṣejù. Kódà èèyàn nílè fẹjọ́ sùn wọn gan, ọmọ ní à, mo mọ ọmọ tí mo bí, o ti máa ń complain jù, o ti máa ń ṣe kinní kan jù. Nígbà tí máa lọ sọ fún ìyá mi pé nǹkan báyìí báyìí ni ọkọ mi ṣe fún mi o, Èmi ò fẹ́ jọ́ o, mi ò fẹ́ léyìí o. Ẹ máa pamper ọkùnrin yẹn. Níwà ìfẹ́ àtijọ́ kò dàbí ìfẹ́ ti fẹ́ tiwa báyìí. They are not of the same thing. Nǹkan tí à ń fara dà ní ọkọ, àwọn ìyá wa ló lè fara darú ẹ̀ because they have no option at this time. Wọ́n gbà yẹn, kò sí option tó lè ṣe, kò síbi tó lè sá lọ, kò dẹ̀ sí nǹkan tó lè ṣe ńgbà yẹn. But ní 21st century táwa wà báyìí, ó ní èdè tó lè rí obìnrin tó lè fara da àwọn nǹkan tí àwọn ọkùnrin ní fojú yàn rí nílé ọkọ. Èmi fúnra ni mo fúnra mi ṣe example. Báwo ni mo ṣe máa wà nílé ọkọ tó jẹ́ wípé mi lè bọ́kọ mi ṣeré, mi lè bọ́kọ mi jíròrò? Tí bá dé láti fi iṣẹ́, kí ọkọ máa lejú mọ́yàn. Báwo níṣẹ́, kò sí báwo níṣẹ́, kò sí báwo ló ṣe ṣe, kò sí báwo ló ṣe rìn. Bó ṣe gbé mọ́tò jáde kan tó gbé mọ́tò padà sílé, kò sí pé kí ló ṣe mọ́tò ẹ, kò sí yẹn. Èèyàn dẹ̀ wá ríyàn níta tó sì fẹ́ hàn síyàn. Everything tá à ń sọ yìí kì í ṣe matter ọ̀rọ̀ owó, kì í ṣe matter ọ̀rọ̀ pé ebi ń pààyàn. Tó bá jẹ́ tìyẹn mà, everyone will be happy. But ó ní àwọn nǹkan díẹ̀ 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 tó yẹ kí ọkùnrin kó máa ṣe fóbìnrin, tó jẹ́ wípé tó bá tiẹ̀ lọ síta gan, tó bá rántí àwọn nǹkan tó kọ ẹ́ ń ṣe fún ẹ nílé, wàá padà sílé. Kì í ṣe pé ó wù àwa náà àbó wù mí pé kí n lọ kí ọkùnrin mi máa gorí àyà mi. Kì í ṣe pé ó wù àwa náà bọ̀ nígbà tí kò sí òbí ọ̀rẹ́ fẹjọ́ sùn mà, tí ọ̀ma lè fi fẹjọ́ sùn wá ní aláṣùjù lolúwa ẹ̀. So what do you expect? Èèyàn wà ní ọkọ, ọkọ ọmọ bó ṣe ń dirun, bó tiẹ̀ dirun láti attract ọkọ ẹ̀gan, á ní kí ló kó sí, kò dàbí arúgbó, ṣé nǹkan táwọn ẹgbẹ́ mi ṣe lélẹ́yìn? Tó bá tún ṣe èyí tó tún wú ọkọ, á tún complain. Kí ló dé fà á? Torí pé òun kan tí ń wò ta kò kí ń délé, kò kí ń ṣe. So everything àlè dẹ̀ ní àlè tá à ń sọ yìí, àwọn àlè ní ó dàbí bàbá bírú èmi báyìí o, èmi tèmi mo fẹ́ sọ báyìí, ó dàbí bàbá fún mi ni, ó dàbí ìyá fún mi ni. Kò sí nǹkan tó bá ṣe ní fáàtì nǹkan tí ọkọ ilé mi ò lè detect lára mi pé ó ṣe mí, kì í sá máa mọ̀. Á ṣètò fún mi pé a ní kí ló ṣe ọ̀rọ̀ ẹ, eléyìí máa pọ̀n, àbí ṣé acne, ṣé breakout nílé? Mo dẹ̀ ń sùn ní ọkọ ilé, kò wò mí lẹ́ẹ̀mejì pé kí ló tiẹ̀ ṣe é ní ẹ̀kẹ́, kí ló tiẹ̀ ṣe é, kí ló ṣe é lórí? Ẹjọ́ máa ṣé màá wá fi ìkẹ́ tì ìta yẹn, màá wá padà sínú ilé pé mò ń pẹ́pẹ́ fúrú fọ́kọ. Mo sọ lánàá lórí ṣó lánàá wípé àlè ìta ló máa ń sọ fún mi ní táyì tí màá bọ́kọ mi lé mi bọ́ lájọṣepọ̀ débi tí èmi àti ẹ̀jọ́ close dé. Ìdánwò alẹ́ pọ̀ dàbí figurehead mi.
Mo wá fẹ́ bèrè kankan lọ́wọ́ ẹ, mo fẹ́ bèrè kankan lọ́wọ́ ẹ. Ìjọ ní any regret pé o sọ̀rọ̀ lánàá?
Mi ò regret kankan mà.
Tí ọkọ ẹ ìjẹ máa gbọ́ ìjẹ́ tí Máa gbọ́, tí ọkọ ẹ bá tiẹ̀ kọ́ ń rọ tó wá lọ recognize wípé ìwọ ló sọ̀rọ̀, ìjọ care?
I pour out my mind because true life story ni. Mi ò kí ẹ̀ máa o, because èèyàn tó bá ń parọ́ ló lẹ̀rú ń bà mà. Kí ṣé ẹ rí mà, nǹkan tí jọ̀wọ́n pé ṣòro àná yẹn kò dẹ̀ láì ṣó yín. Ẹni olúkálùkù with your own opinion ni. Kódà kọ́kọ́ mi wà lórí show lánàá yẹn, kódà mo tiẹ̀ ṣí ẹ̀ show mi bọ́ sí kó lè máa gbọ́. Tó bá lè recognize voice mi mọ́, kó máa listen sí. Ma, I feel no regret. Tó bá di kàráǹgídà wà ní kíkọ́ rùn, má dẹ̀ kó rùn, má dẹ̀ jáde. I have no regret at all. I can take care of myself. So mi ò ní any regret kankan mà.
Thank you. Tọ́pẹ́, èèyàn kan sọ wípé àlè only give you temporary enjoyment. Temporary enjoyment yẹn ganan fẹ́. Temporary enjoyment yẹn ni ò ní jẹ́ kó ya wèrè.
9, 9.
Temporary enjoyment tẹ́ ń sọ yẹn, òun gan ni ò ní jẹ́ kó ya wèrè. Torí à ń sọ wípé kẹ́ change. Ọláwálé Ọbádíà Hussein ó ní, "Yinka, stop this your mental disability reason, it is irresponsible." Okay, kí obìnrin kí tó tí obìnrin bá fẹ́ ya wèrè, kó ya wèrè. Èmi tiẹ̀ ti block ẹ̀ ná. Irú yín lẹ máa mú ìyàwó yín, lẹ máa ti ìyàwó yín mọ́lé. Kò sí ìtó kàn yín. Tó bá fẹ́ wọ wèrè, kó wọ wèrè. So if you are telling me wípé mental stability is not a reason for a woman láti step out nígbà tí wo ò bá fún, that means you are wicked. That means you are wicked. That means you are self-centered, you are selfish. Tó bá ń sọ fún mi wípé kí obìnrin lè get sanity ẹ̀, it's not a reason láti step out tí wọ́n ọkùnrin lè ò bá fún, you must be stupid.
Hello, hello. That means you are stupid, you are very wicked, you are selfish. Téèyàn kan bá sọ wípé kí obìnrin lè get sanity ẹ̀ back, it's not a reason, a genuine reason láti step out. Tígbà tí ọkùnrin bá tọkùnrin bá fìtìnà tiẹ̀ tó frustrate ẹ̀, then that person is a very wicked person.
0 7.
Hello.
Hello ma, ẹ kalẹ́, èmi náà ní kí n dá sétò ni o.
Ẹ káalẹ́ jàre.
Ẹ̀sùn.
À ń gbọ́ yín.
Mi ìgbọ́hùn yín yẹn dáadáa.
À ń gbọ́, à ń gbọ́.
Èmi ò, èmi yàn àlè o, mo yàn àlè títí tí mo fi bímọ o. Ìgbé fọkọlé.
Ẹ dẹ̀ gbé fọ́kọlé.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ìyá mi.
Ẹ̀yìn àlè títí tẹ fi bímọ, ẹ wá gbé fọ́kọlé, ọmọ náà wá dà?
Ọmọ náà wà lálàáfíà, ó wà lálàáfíà. Ó gbọ́ Ọlọ́run bá ó tọ̀ o.
Ó sì ń tọ́, kò dẹ̀ tí mọ̀ Kò tí mọ̀ pé nǹkan lòun ní.
Ẹ̀ ní o. Tí mọ̀ mi sọ fún un.
Kí wá ló sun yín débẹ̀? Tó bá wá lọ mọ̀ nǹkan ṣá, lè mọ̀ pọ̀ mọ́ òun ní ṣá.
Àlè mọ̀ fóun ló ní, torí ńgbà tó tó stage kan tó wá sílùú yìí, wọ́n sọ ẹ̀ wọ́n jíṣẹ́ fún mi pé ó gbé fóun fólóhùn bí eyín. Mo dẹ̀ lọ jẹ́ kó yé, mo lọ sọ fún pé à ọba yìí ṣẹlẹ̀ o, mo dẹ̀ kàn fẹ́ kó mọ̀ ní mi ní pé òun dẹ̀ lóun ò ráyè, kò sí tó kàn òun, èmi ti bí mo ti gbé fọ́mọ ọkọ, kò sí tó kàn òun. Èmi ní èmi kàn fẹ́ kí wọ́n mọ̀ ni pé mo ní kó wá ṣe bàbá lórí ọmọ, pé bóyá mi lówó láti fi tọ́jú ọmọ mi. Èmi kàn fẹ́ kó mọ̀ ni nítorí nǹkan tó sọ tí mo gbọ́, kò jẹ́ kèmi sọ fún un.
Bọ̀ kí ló wá dé tí kí ló wá dé tó fi jẹ́ wípé ẹ wá bí ọmọ, ẹ lọ gbé fún àlè?
Torí pé òun náà ìwẹ̀ ò dáa ni. Ṣe ń tó níwà tó dáa kò wà kí ẹ rìn. Nígbà tó fẹ́ mi, ó fẹ́ yàwó lé mi, ó mọ oríṣiríṣi àìmọye àlè oríṣiríṣi tẹ́ pé ó máa tún gbé. Àgbà tó máa fẹ́ yàwó kejì yẹn gan, inú ilé mi, ibùsùn mi, ó ti bá a sùn, ti lóyún, ti lọ bímọ, lóyún, mo lọ bímọ, mo wà lọ sí mi tẹ̀ tí ì ṣe, mi tí ì ṣe gbogbo nǹkan báyìí tiye mi tí làálè ń gbà yẹn. Òun wá lọ bímọ, wá gbé obìnrin yẹn wá bàbá sùn. Bẹ́ẹ̀ ni ó wá ní obìnrin yẹn lóyún. Sílẹ̀ tí máa ń gbọ́ máa ń tẹ̀lé ọmọ obìnrin yẹn ọ̀, èmi mo ò fẹ́ kí ẹ̀, mo mọ̀ pé á lọ látòrí ìwálé.
So nísìn, ṣé ọkọ yín Ṣé ọkọ yín sì ń tọ́ ọmọ yẹn nísìn? Ó sì ẹ sì jọ ń gbé pẹ̀lú ọkọ yín, ó sì fi pé òun ló ń lọ ọmọ yẹn?
Wọ́n tó ṣẹlẹ̀ ni pé èmi ò sí Nàìjíríà báyìí. Òun ọmọ mi náà, ọmọ mi ò sí pẹ̀lú ẹ̀ because ìwẹ̀ náà mo kò jẹ́ kí èmi ti filẹ̀ ó kúrò Nàìjíríà rárá.
But ó sì ń fi ọkàn sí pé òun ló ń lọ ọmọ yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ṣọmọ yẹn ń jórúkọ ẹ ni?
Ó jórúkọ ẹ o, ó máa tọ́ o náà ló bàbá ẹ o náà, òun sì ni bàbá ẹ o. Kò tẹ́ mi tẹ́ ní sọ fún gan bá ti mọ̀ fúnra rẹ̀, mi ní sọ fún.
Ṣé nítorí ìwà tó wù lẹ ṣe ṣe bẹ́ẹ̀?
Ìtorí títí òun náà ló jẹ́ kí n jáde, ó jẹ́ kí n yan àlè. Òun náà bá hùwà yamayama pé kó wá lọ, kó má wálé mọ́. Ìgbà tó bá wálé, ẹ ń ráyè. Kí ó yẹ kí fún wa lówó oúnjẹ.
Báwo lẹ ṣe wá Ẹ ní sùúrù, báwo lẹ ṣe wá ṣe tẹ fi lè gbé ọmọ yẹn fún? Ṣé ńgbà tá lè ti fún yín lóyún, ẹ wá kẹ́ra yín pé kóun náà doyín so that ẹ lè lẹnu pé òun ló lọ́mọ?
Bẹ́ẹ̀ ni o, tí àlè bá bá mi sùn, náà máa bá mi sùn o.
So Ṣé ẹ̀yin
Èdè oyún nìyẹn. Títà ni mo mọ̀ pé ṣóun ló lóyún.
Ok, ẹ bọ ẹ mọ̀ọ́mọ̀ jẹ́ kó bá yín sùn?
Ẹ ò bẹ́ẹ̀ ni.
Kálẹ̀ náà bá yín sùn. So ìgbà tí ẹ wá lóyún, ẹ wá lọ gbé ẹ ti find out pé nǹkan ló pé àlè kọ, àlè ló lóyún, but nítorí ìwà tiẹ̀ lẹ ṣe lọ gbé oyún yẹn fún ọkọ.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Oúnjẹ ló ń tọ́mọ yẹn dọ̀la.
Bẹ́ẹ̀ ni o, ó ra nǹkan fún, kódà ó like ẹ̀ ju àwọn tó kù lọ.
So dẹ̀ mọ̀ ẹ, but ẹ jẹ́ kó mọ̀ pé òun sì fọkàn sí pé òun ló lọ́mọ yẹn.
Kò jẹ́ kó mọ̀ o, mi ò jẹ́ kó mọ̀ o.
Ọmọ ọdún mélòó Ọmọ ọdún mélòó wà lọmọ yẹn ń sìn?
Ọmọ yẹn á ti tó 7 báyìí.
Ó ti 7. Ìgbà ẹ wá nífẹ̀ẹ́ jẹ́ kó mọ̀?
Mi ì jẹ́ kó mọ̀ o, jẹ́ kó mọ̀ o.
Mo jẹ́ kí bàbá ọmọ fúnra rẹ̀ mọ̀ kó mọ ọmọ bọ̀, ó náà ò fẹ́ mọ̀, kò sí tó kọ̀ òun. Èmi àtìyẹn náà ò sí mọ́.
Ẹ ṣe mọ̀ wípé nísìn tí bàbá ọmọ ti mọ̀ pé òun lọ́mọ, tọ́mọ yẹn bá great lẹ́jọ́ wájú, tó bá wá claim ọmọ ẹ̀, kí lẹ máa wá sọ fún ọkọ tẹ́ ti gbọ́mọ fún?
Ó ṣe máa claim ẹjọ́ kìíní àná, ó wà record tí náà ò fẹ́ tí tó kàn ẹ̀ má dẹ̀ yẹ kó yé. Máìdì kí n pọlọ́pàá mi láì kí n lọ kọ́ torí ẹ̀ o. Tí náà ò fẹ́, ó ti ní òkò tí tó kàn pẹ̀lú ọmọ. Tí èmi kàn jẹ́ kó mọ̀ ni, ó dẹ̀ ní fine. Ó dẹ̀ ti mọ̀ nìyẹn, kò sí tó kàn òun mọ́.
Bọ̀ ẹ̀yin mọ̀ lọ́kọ̀ ara yín pé òun ló lọ ọmọ, kò ń ṣọkọ yín, bọ̀ ẹ ti gbé fọ́mọ ọkọ yín báyìí.
Ẹni.
It is well, ìyá mi. It is well. Ó ní mò ń sọ fún yín, gbogbo ẹ̀yin tí ṣe ti gbọ́ pé òun lọ́mọ, ọmọ yẹn òun ti gbé fún ọkọ òun because ìwà tí ọkọ òun wù, bọ̀ ó mọ̀ wípé ọkọ òun kọ́ ló ní ọmọ. Ẹni ọkùnrin tó o bá ti fail in your responsibilities, I will never and I will never pé kí n fojú mi lẹ̀ kí n sọ pé kí obìnrin kó ya wèrè dàn pé kó make ara ẹ̀ happy. Ẹni ọkùnrin ó mì pé ìkà ọkùnrin ló máa sọ bẹ́ẹ̀ tó mọ̀ pé, because mo máa ń rí àwọn ọkùnrin, obìnrin míì tó wà in pain. Ṣé àwọn ọkùnrin yẹn ò mọ̀ pé àwọn inflict pain on ìyàwó wọn? Ẹ máa wá feel pé ẹ máa take joy nínú wípé kí kó wà in pain ni? Because I don't understand. Tí ò bá ṣe yẹn, that ọ̀dẹ̀ tó ń sọ wípé, "Yinka, forget about this mental disability." Do you know what it takes to have mental problem? Do you know what it takes to be depressed? Do you know tó pé téèyàn bá ti ní mental issue báyìí, it's as good as ipò ti kú? Do you know that? Tí brain èèyàn bá ṣiṣẹ́ déédéé mọ́, it's as good. Wàá tún padà wá. It's as good as pé ó ti kú, if you don't know. Téèyàn bá ní mental problem, ó ti kú.
Yeah. Hello.
Hello, yeah.
Yes, ma. Ṣé ẹ sí ní program lálẹ́?
Mo wà ní program, ta ló ń sọ̀rọ̀?
Ṣé ẹ sí nílà?
It's as good as ipò ti kú téèyàn bá ti ní mental issue, because a lot of things ní mental issue máa ń mú wá. Ibẹ̀ lobìnrin ti máa feel suicide. Hello.
Ẹ àǹtí Yínká.
Hello, à ń gbọ́ yín.
Ẹjọ́, ṣé ẹ ń gbọ́ mi?
À ń gbọ́.
Láti Chicago ni mo ti ń pè yìí. Nǹkan tèmi kàn fẹ́ sọ ń bẹ̀, mo follow program yín ní àti bí ìjẹta. Ṣe rí kíní yẹn, mi ìfẹ́ kẹ́ wò ó wò pé sí ọ̀dọ̀ obìnrin púpọ̀ jù. Àwọn kì í ṣe pé gbogbo ọkùnrin náà ló wà at fault o. Tí obìnrin bá ní mental issue or depression, nǹkan tó móbìnrin ní mental issue tó jẹ́ kó ní depression, ọkùnrin míì ti kú o. Ẹ wo tẹ bá wù notice, ẹ rí i pé we have more widow, I mean more widow than widower. So obìnrin míì tó bá lójú kòkòrò, kò sí nǹkan tó fẹ́ ṣe, ó máa ṣe nǹkan tó bá máa ṣe o. So mi ìfẹ́ kẹ́ wo ọ̀rọ̀ yẹn, àwọn obìnrin náà a gbọ́dọ̀ jọ ní sùúrù fún ara wa, sùúrù láwọn ká tún jọ fi lò ó.
Bàbá, Tẹ́ bá ti ṣe tán, kẹ́ jẹ́ kí n gbọ́ ọ̀rọ̀ yín.
Nǹkan tèmi kàn fẹ́ sọ bẹ́ẹ̀ nìyẹn mà.
Ọ̀rọ̀ yín yẹn lésì, ẹ má lọ, ẹ jẹ́ fún yín lésì ọ̀rọ̀ yín. Tẹ́ bá follow show yìí láti àná, tẹ́ bá follow show yìí láti àná, ẹ rí wípé mo sọ wípé yàtọ̀ sí àwọn obìnrin tí ìranù ti wà lára wọn, obìnrin òun dédé nẹsẹ̀ síta.
Ó dáa.
Ṣẹgbọ́n yẹn àbẹ́ gbọ́ lánàá? Ṣẹgbọ́n yẹn?
Àǹtí Yínká, ìjọ ẹ má bínú.
Ẹ mo ń sọ fún yín ni.
Ó ká mi lára ni mo pè yín, mo ń drive lọ́wọ́ ni.
No, mo ń sọ fún ṣe gbọ́ yẹn ìyá Ok. Ṣe ẹhẹ, mo sọ lánàá.
Mi ì gbọ́ kinní yẹn dáadáa. Màá ráyè park.
Ẹ mo sọ lánàá, yàtọ̀ sí àwọn obìnrin tí ìranu ti wà lára wọn, obìnrin òun dédé nẹsẹ̀ síta. Mo sọ yẹn lánàá. Mo dẹ̀ tún sọ wípé mi ò ní àwọn ọkùnrin mi ò ní ní problem o.
Hello ma.
Hello.
Hello ma.
Hello.
Yes ma.
Yeah.
Ẹ kalẹ́ ma o.
Ẹ kalẹ́.
Mo fẹ́ dá sétò ni ma o.
À ń gbọ́, à ń gbọ́.
Two.
Ìjọba ma o. Ṣe rí aspect tèmi fẹ́ ti dá sí ni ibi tẹ́ ti sọ àrọ àwọn ìyá ọkọ àti àwọn bàbá ọkọ. Ṣe rí àwọn ìyá ọkọ kan wà tó jẹ́ wípé àwọn gangan náà ń da inú ilé ọmọ wọn rú.
Irú èmi sìn ní last marriage mi, kó tó di wípé mo divorce pẹ̀lú ọkọ mi, ìyá ọkọ mi máa wá bá mi kó ẹrù tèmi jáde nínú ilé ọmọ ẹ̀. Á sọ wípé ọmọ òun ṣoníwà.
Hello.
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 Hello, ọkùnrin tó bá máa sọ̀rọ̀, ẹ mọ tẹ́ sọ o. À ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín.
Ẹ kálẹ́ o.
À ń gbọ́.
Hello, hello, ṣé à ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín, ẹ gbóhùn sókè. Ṣe rí pé mo fún yín ní chance lẹ́nìí?
Hello?
Ẹ gbóhùn sókè.
Hello.
Ẹ rí pé mo fáwọn ọkùnrin ní chance lẹ́nìí pé kí wọ́n sọ̀rọ̀. Ẹ rí pé mi ò wà partial lẹ́nìí, mo fún wọn ní chance lẹ́nìí pé kí wọ́n sọ̀rọ̀. Hello. Hello.
Kalẹ́ mọ̀.
Ẹ kalẹ́ o.
Hello, ẹ kalẹ́.
Ẹ kalẹ́.
A fẹ́ dá sétò ni o.
À ń gbọ́.
Hello.
Hello, ẹ kalẹ́, à ń gbọ́ yín.
Hello, ẹ kalẹ́ o. A fẹ́ dá sétò yín ni. A fẹ́ dá sétò yín ni. Ah, mo ní intan ń ṣàlàyé lórí tóbìnrin tó pè tán ní ìsìn tó ń sọ yẹn. Sẹ́ni kò ń ṣe pé bóyá ọkùnrin míì bóyá ó mú obìnrin ṣe kí ló jẹ́ kó ṣe bẹ́ẹ̀. Irú nǹkan tẹ́ ń sọ yẹn, ó ṣẹlẹ̀ sí mi rí. Obìnrin tí èmi àti ẹ̀ ń fẹ́ra. But obìnrin yẹn ó ti bímọ rí tẹ́lẹ̀. So ìgbà tí mi pàdé ẹ̀, ó lé òun àtẹni ò fẹ́ra wọn mọ́, àjọ move. But later, nígbà tó yá, obìnrin yẹn padà travel láì notice mi, láì ṣe nǹkan.
Bàbá, ẹ go straight, ẹ go straight to your point, please.
Lẹ́yìn bí oṣù 2, láì kọ́, láì ṣe nǹkan kan. So lẹ́yìn oṣù 2, obìnrin yẹn padà, ó padà dé. But lẹ́yìn ìgbà tó padà dé, bẹ́ẹ̀ jọ́kì tó padà dé ló sọ fún mi pé òun lóyún. Ah, oyún wo ló ní báwo? Ah, oyún gbà tó oyún olóyún yẹn lọ bí oyún oṣù 2. So oyún tó lọ bí oyún oṣù 2, ah, ibi tó lọ travel lọ yìí, láì sọ nǹkan kan, láì dágbére fún mi, láì ṣe kinní kan.
So ẹ lọ tọ́jú, ẹ máa tọ́jú ìyàwó yín honestly. Tẹ́ bá dẹ̀ gbọ́, mo sọ, mo ní àwọn ọkùnrin náà, ẹ má mọ̀, ẹ mọ̀ pé mo máa ń sọ pé obìnrin burú, but àwọn ọkùnrin, ẹni ọkùnrin tó bá ń sọ fún mi lórí ètò yìí, tó bá ń sọ fún mi pé one mental, ipe mental stability, obìnrin fẹ́ ní mental stability, kò mean pé kó bóyá kó lọ ṣe. Whatever makes you happy, that keep your sanity, go and do it. If a man is not responsible enough to look after the woman, tí obìnrin fi máa dẹsẹ̀ síta, yàtọ̀ sí obìnrin tó ti fi ìranù ṣe, go and do it. Hello? Hello? Tí ọkùnrin ò bá ti wà responsible enough láti make sure pé whatever you do outside, keep your home intact. Wípé òdó yàwó ẹ lásán, ó lè mú yàwó ẹ nẹsẹ̀ síta. In most cases gan, kò kí ń ṣe owó, kò ń ṣe owó ló mú obìnrin nẹsẹ̀ síta. In most cases, kíní ni? Ìdùnnú ni. Hello?
Hello.
Hello, yeah.
Hello.
Hello.
To speak with Yinka, Aunty Yinka TNT.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, mo ṣe wà lórí ètò ni.
Mo wà lórí ètò.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ dá sí ètò.
Ok. Mo pẹ́ o.
Two.
Hello.
Hello.
Hello, yeah.
Hello.
Bàbá, ẹ sọ̀rọ̀. Hello, hello yẹn ti ń sú mi.
Hello?
Ẹ sọ̀rọ̀.
Hello. Ma.
Hello, yeah.
Hello, ma.
Hello, ẹ ṣe ẹ pè.
Mo ní no matter what, mo fẹ́ advice àwọn ọkùnrin. Mo ní no matter what, káwọn ọkùnrin kí wọ́n rí pé wọ́n take care ìyàwó wọn, kọ́ dẹ̀ take care ilé wọn in all way. Owó ni o, ìkẹ́ ni o, anything ni o. Tóbìnrin yẹn bá wá ń ṣe nǹkan tó wù òun ló mọ̀ pẹ̀lẹ́lẹ́dàá ẹ̀. In everything, ẹ jẹ́ ká take care ilé wa. Ọkùnrin tó lọ mú ìyàwó, ó mọ̀ pé ó yẹ kóun take care ló fi lọ mú ìyàwó ẹ̀ náà. Gbà tó rẹ̀ lè tó bá lè take care, kí ló dé tó sọ pé ó fẹ́ fẹ́? Gbà tó fẹ́ fẹ́, ó lọ dọ̀bálẹ̀ fẹ́ ni. Ó lọ ṣe wàhálà fẹ́. Ìgbà tó wá fẹ́ wọlé tó wá di pé ẹ kinní kan kò dáa mọ́, kò máa rá mú mọ́, kò ṣe mọ́.
Tó bá fẹ́ sọ pé ìyàwó ẹ̀ kò ṣe wá ṣe náà. Nǹkan tí mo ní kí n sọ nìyẹn, ṣe gan-an, ẹ máa.
Thank you. Mo gbọ́ show kan tó ń sọ pé òun ò lè ever love obìnrin, òun ò lè love obìnrin.
Ẹ káalẹ́ mà.
How can you live with a woman tó lè love obìnrin láyéláyé? Hello, à ń gbọ́. Báwo lèèyàn ṣe máa lóun ò lè love obìnrin? Ní ìgbọ́rú ẹ̀ rí. Hello, Hello, mo ń gbọ́.
Hello ma. Mọ́mí, ẹ káalẹ́ mà.
Yeah.
Hello ma.
Hello, hello.
Mọ́mí, ẹ káalẹ́ mà, máa enjoy àwọn program mi mà.
Ẹ ṣé.
Mọ́mí, kò ń ṣe everything náà ni àwọn obìnrin máa fi ń ṣe àgbèrè. Àwọn ọkùnrin míì wà tó jẹ́ pé ó kàn ti wà nínú ẹ̀jẹ̀ wọn pé kọ́kàn ṣe ìranù. There are some obìnrin tó jẹ́ pé wọ́n ti
Two.
fún wọn ní ọkàn balẹ̀. Ọkùnrin ò ní time fún ìyàwó ilé ẹ̀. Not every woman ló wish pé kóun máa ṣe ìranù. Even mo ní èèyàn tó jẹ́ pé ìjọ́ tó máa kọ́kọ́ nọfẹ̀ síta tọkùnrin bá sùn, ó dẹ̀ tún fi orúkọ ọkọ ẹ̀ pé ọkùnrin yẹn. Hello ma.
Mo ń gbọ́, mo ń gbọ́.
Ó tún fi orúkọ ọkọ ẹ̀, ó tún sọ fún ẹni tó, ó tún sọ fún àlè yẹn pé, ah, ẹ kíní kan, stop now. Meanwhile, orúkọ ọkọ ẹ̀ ló tún fi ń pe àlè. So a lot of women are inside tó jẹ́ pé wọ́n nurse a lot of things. She understand, mommy? There are some men tó jẹ́ pé obìnrin ò kì í rí happiness wọn, tó pé tó bá ti lọ bí iṣẹ́ ní 8 kan tó dé, ó tún di 10. And obìnrin tó níbi tó ní shop á ti kúrò ní shop around 4:30 ipe my husband is coming back home, á ti wá dáná, á ti tọ́jú àwọn ọmọ. Ẹ wá wo ẹni tó kúrò ní shop láti 4 tó dáná títí di 10, tọkùnrin ò dẹ̀ dé. Ṣẹ́mọ̀ gbogbo àwọn nǹkan tí ó ń gun obìnrin yẹn, ó máa máa lọlẹ̀ lára ẹ̀. Obìnrin tọkùnrin maltreat, kóbìnrin wá rẹ́ni tó máa máa ké òun, kó máa gé òun, báwo náà ṣe ní gbọ́mọ àlè mà? Mọ́mì, obìnrin míì máa gbé ọmọ àlè fọ́kọ ẹ̀, kò dẹ̀ ẹ.
1, 3, 2, 1.
Hello.
Hello.
Hello, à ń gbọ́.
Ah, ṣé Sister Yinka nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Ẹ kú ètò.
Bẹ́ẹ̀ni.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
À ń gbádùn yín dáadáa o.
Ẹ ṣeun.
So ẹ jọ̀ọ́, ní tèmi kàn fẹ́ sọ ni pé this is not an avenue to trail blame. Ọkùnrin no, this program is to teach us and then for everybody to learn.
Ẹ ṣeun o. Ẹ ṣé, God bless you.
So ẹ jọ̀ọ́, káwọn èèyàn jẹ́ ká. Hello ma.
Hello, mo ń gbọ́ yín.
Ok, ẹ jọ̀ọ́, káwọn èèyàn jẹ́ ká gbádùn ètò yìí. Ọ̀rọ̀ obìnrin ni ọkùnrin ni kọ́ la wà nù ẹ̀ báyìí. Ayé ti lajú ju gbogbo yẹn lọ. Ẹni tí ó bá ṣèranù á ṣe, ẹni tí ò dẹ̀ ní sí ò ní ṣe. Ẹ jẹ́ ká gbádùn ètò yìí, ẹ jọ̀ọ́.
Ẹ ṣeun. Ẹ ṣé.
Ètò yìí, in fact, bí mo ṣe ń gbọ́, ó ń dùn mọ́ mi. Let people share their experience. If you don't have any experience to share, let us listen.
Leave it. And stop blaming.
Àwọn tó bá ní nǹkan láti sọ fún wa láti kẹ́kọ̀ọ́, ẹ jẹ́ kí a gbọ́ wọn.
Ẹ ọkùnrin, obìnrin ló fẹ́ ṣèranù.
Àwọn tó bá ní nǹkan sọ, ọ̀rọ̀ ọkùnrin ní obìnrin kọ́ lélẹ́yìí, ẹ jọ̀ọ́. God bless you. Thank you so much. Ẹ ṣé gan.
Because you see, mo rí nǹkan tó ní Yinka, stop that thing. Mental disability. How can you say as important as the mental stability wa, ó sọ fún mi pé it's not a good reason fún obìnrin láti yànlè? It is a good reason fún obìnrin láti yànlè. If you want to take the sanity away from a woman, nǹkan tó bá ti lè mú ọkùnrin wò wípé obìnrin fẹ́ take sanity away from him tó nẹsẹ̀ síta, if you want to take sanity away from a woman, it's a good reason fún obìnrin láti nẹsẹ̀ síta. If you are not responsible enough láti help mental stability ìyàwó ẹ, n tó bá ṣe ó ṣe gbé ni. Yàtọ̀ sí obìnrin oníranù, yàtọ̀ sí obìnrin tó jẹ́ wípé wọ́n ti fìranù bí láti ibi tó ti ń bọ̀, yàtọ̀ sí obìnrin tí ò nítẹ́lọ́rùn, but tó o lè máa victimize obìnrin, kó máa fìtínà tí obìnrin, kó máa bully obìnrin. Tóbìnrin bá ti fall into depression, á wà suicidal, á máa ronú láti para ẹ̀, á ní bipolar problem, á ní ó lè máa self harm. You cannot subject a woman to that kind of situation kó wá sọ wípé it is not a good reason láti yànlè. It is a good reason láti yànlè. And humble king, a woman that oh, you cannot, oh, lè push obìnrin. In fact, obìnrin máa fẹ́ punish ẹ láti má divorce ẹ. Kò ní support, kò ní divorce ẹ.
Because at that point kò ready fún another relationship kó lọ bẹ̀rẹ̀ all over again. Ó kàn fẹ́ mental stability ni. Ó kàn fẹ́ mental stability ni. Ó kàn fẹ́ kí ọpọlọ òun wálẹ̀ ni.
Hello?
Hello.
Hello?
Hello.
Hello, Sister Yinka.
Mo ń gbọ́ yín.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́.
Yeah, so program yìí wà very interesting gan o. Program tẹ́ ṣe lánàá. Ṣé ń gbọ́ mi?
Ẹ.
Mo ṣe ń gbọ́ program yìí lánàá, mo pè ìyàwó mi ni pé ah, wàhálà ti ṣẹlẹ̀ lórí ayé yìí pẹ̀lú àwọn ọkùnrin tí ò tọ́jú ìyàwó wọn. Ọkùnrin tí ò bá tọ́jú ìyàwó ẹ̀, òun ló ba ayé ara rẹ̀ jẹ́ o.
Ah.
Hello ma.
Máa ń gbọ́.
Hello. Ọkùnrin tí ò bá tọ́jú ìyàwó ẹ̀, ó ti ba ayé ara rẹ̀ àtọ̀run ara ẹ̀ jẹ́. Nítorí ìyàwó ẹ̀ tó bá gbọ́kọ tí ò dá wá fún, Ọlọ́run ní fìyà jẹ ọkùnrin yẹn, kò ní fìyà jẹ obìnrin yẹn. Nítorí Ọlọ́run sọ pé kí obìnrin ọkùnrin kó tọ́jú ìyàwó rẹ̀, ó sì tọ́jú gbogbo ọmọ tó bá bí. Ṣé ń gbọ́ mi mà?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ Ọlọ́run ni mo ń sọ yẹn, ọ̀rọ̀ Quran ni mo ń sọ o. Ọlọ́run ní kí ọkùnrin tọ́jú ìyàwó rẹ̀ dáadáa, ó sì tọ́jú àwọn ọmọ tó bá bí. Ṣé gbogbo ẹ̀ṣẹ̀ tí obìnrin tí ọkùnrin ò bá tọ́jú tó bá ṣẹ̀, ọkọ rẹ̀ lọ́lọ́run fìyà ẹ̀ jẹ.
Ẹ ṣeun.
Hello?
Hello.
Hello?
Hello, yeah.
Tóyìn. Tóyìn TNT.
Ẹ.
Hello?
Hello, à ń gbọ́, à ń gbọ́.
Àṣẹ yìí mo tẹ́ ń sọ yẹn nípa iṣẹ́ dá sí máa ń ṣiṣẹ́ ní nursing home. Obìnrin tó wà ní nursing home nínú àwọn Nàìjà, ọkùnrin ló sọ wọ́n di bẹ́ẹ̀. Obìnrin tó pọ̀ ní nursing home ní bíbáyìí tó ní mental trouble, ọkùnrin ló sọ wọ́n di bẹ́ẹ̀ lóríṣiríṣi. Àwọn ọkùnrin ló yẹ ká wà careful, ó lè máa bínú pẹ̀lú obìnrin all the time.
Ẹ̀yin obìnrin, ẹ máa ta, ẹ máa hashtag ẹ say no to depression.
Èmi tí wàá bí Èmi tí wàá bí ìyàwó mi, gbogbo wọn wà Nàìjà, mi rẹ̀ ń kọ́ ọ̀nà ẹ all the time. Mo ń ṣiṣẹ́ káàkiri ní hospital.
Say no to depression, ẹ hashtag ẹ. Thank you, brother.
Ṣé bá wo obìnrin tó wà ní nursing home káàkiri, wọ́ọ̀dù kan wà tí máa ń lọ káàkiri, obìnrin ní gbogbo wọn, ọkùnrin náà ló sọ wọ́n di bẹ́ẹ̀.
Mi ò tí ì rí
Ọkùnrin ló sọ wọ́n di bẹ́ẹ̀.
Mi ì tí ì rí ọkùnrin kan tó wà ní mental home rí tí wọ́n sọ wípé obìnrin ló sọ di bẹ́ẹ̀.
Mo rí Tóyìn, ó tọ́ lọ sọ mi rí ọkùnrin.
Mi ì rí tó máa ní ọkùnrin wọ́n máa sọ wípé ọkùnrin bóyá bóyá drug, bóyá substance, bóyá ọkùnrin, bóyá ó mu drug àbí ó ṣe mọ oríṣiríṣi.
Obìnrin ló pọ̀ jù. Obìnrin. Obìnrin ló pọ̀ jù.
Mi ò rí kó sọ wípé ọkùnrin obìnrin ló sọ wọ́n di bẹ́ẹ̀ rí.
Tí bá bèrè lọ́wọ́ nọ́ọ̀sì mi, wọ́n á ní ọkọ ni, wọ́n á ní ọkùnrin ni. Tí bá bèrè lọ́wọ́ eléyìí, ọkùnrin ni. Wọ́n láti fa jíjẹ́ǹsì, ọkùnrin ni.
Say no to depression.
Wọ́n ń gbé owó lóríṣiríṣi ni. Obìnrin tó lóun gbọ́kọ̀ fún ọmọ àlè, àmì blame wọn, I don't blame anybody. Èmi náà ní tèmi la kò sẹ́ tó ní tiẹ̀ lára. Ìgbà tí wọ́n ń jẹ́ náà hospital Èkó, mo mọ̀ nǹkan tèmi náà ń dánwò, mo dẹ̀ stop ẹ̀, mo ní kò bá mi láì fún mi.
Ẹ ṣé. Say no to depression. Hello. Hello.
Hello.
Ah ah, ẹ sọ̀rọ̀ síta, ẹ gbóhùn sókè.
Ẹ kalẹ́ mà o.
Ẹ kalẹ́, ìyá mi.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, ẹ gbóhùn sókè.
Àǹtí Yinka.
Ẹ gbóhùn sókè. Hello. Say no to depression. Ah, èmi ni mo mọ nǹkan tí mo rí. Ẹ rí mi tí mo sọ̀rọ̀ lórí obìnrin. Èmi mo mọ nǹkan gbogbo àwọn ọkùnrin tí mo wà níbi tí mo ti ṣiṣẹ́, mi ò rí ìtọ́ sọ pé obìnrin ló sọ di bẹ́ẹ̀. Mo mọ ọmọ obìnrin kan báyìí nígbà tó máa discharge ẹ̀, bó ṣe ní kó sọ̀rọ̀ experience ẹ̀ báyìí. Ọjọ́ yẹn ni mo wá sọ̀rọ̀ gaslighter. Bó ṣe ní kó sọ̀rọ̀ experience ẹ̀ báyìí, bó ṣe ń relate nǹkan tó ṣe pẹ̀lú ọkọ ẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbọ̀n.
Hello, Àǹtí Yinka.
Hello.
Hello.
Hello, à ń gbọ́ yín, ẹ gbóhùn sókè.
Kalẹ́ mà.
Hello.
Hello, mo ń dáhùn.
Ẹ sọ̀rọ̀.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́.
Mo fẹ́ dá sétò ni.
À ń gbọ́ yín.
Ṣé ẹ rí, obìnrin ni mí. Hello. Oh.
À ń gbọ́ yín, obìnrin ni mí, ẹ sọ̀rọ̀, ẹ continue.
Ẹhẹ́. So ṣe rí, ṣe ráwọn ọkùnrin, àwọn ló ń tì wá síta. Ṣe rí èmi, nígbà tèmi náà tí mo marry, ọkùnrin yẹn ṣe fẹ́fẹ́ rúrú sí mi.
Ó wá dé stage kan, ó wá di wípé kó máa kálè lóríṣiríṣi, kó máa gbé àlè, bó ṣe ń gbélé ló ṣe ń gbélé yìí, to the extent tí ó ń gbé àlè wá bá mi nínú ilé. Mi ìwà rójú ẹ̀ ń tà mọ́. Ó máa lọ sí ìgboro. Tó bá ti sọ pé òun bọ̀ ń sìn, tó ti gbé mọ́tò, ó lọ nìyẹn, ó lè dọjọ́ kẹta kí n tó
So kí lẹ̀yin wá ṣe? Kí lẹ̀yin wá ṣe?
Èmi nìkan mo máa wà nílé. Mo tún wá jẹ́ ẹni tó tún wojú Olúwa fún ọmọ ń gbà yẹn. Kò tiẹ̀ rí tèmi rò.
Hello? Hello?
Hello ma.
Hello, ìyá mi.
Hello ma.
Hello.
Ah, in fact, inú mi dùn pé mo wọlé sọ́dọ̀ yín lénìí. I'm a silent watcher. In fact, mo experience mi, mo fẹ́ kàn ṣàlàyé, mo dẹ̀ fẹ́ kí àwọn èèyàn kọ́gbọ́n. Nítorí pé ó ti tó sí ìjẹ́ pé mi fẹ́ commit suicide. Torí pé àwọn ọkùnrin, wọ́n believe wípé àwọn ní agbára ju obìnrin lọ. Wọ́n dẹ̀ máa ń ṣe pé wọn ò kì í fẹ́ gbọ́ kán kóbìnrin yẹn sọ̀rọ̀ àbí kó advice wọn. Wọ́n believe pé gbogbo táwọn bá ṣe ló right, torí pé àwọn làwọn jẹ́ olórí ilé. Báwo lọkùnrin á máa sùn lórí ṣíà? Ọkùnrin ò ní á máa travel oṣù 6, oṣù 8, ó máa fìyàwó ẹ lẹ̀ láì nálè, láì ní ẹnì kọ̀ọ̀kan. Tó bá tún padà dé náà, bó bá gbábọ́ síbí ọ̀ràn, bó bá gbé sínú kíṣìnì, wàhálà. Tó bá ṣe mọ̀, ó yẹ kí àwọn ọkùnrin wa kí wọ́n ronú, kí wọ́n jókòó pé kí ni ìgbésí ayé téèyàn wá tí inú ń wọ fúnra rẹ̀ ò dùn, because tí inú ìyàwó ẹ̀ ò bá dùn, inú tiẹ̀ náà ò lè dùn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní láti jókòó pé mo jẹ́ kí n múnú ara mi dùn, kí n múnú ìyàwó mi dùn, because ilé ayé téèyàn bá wá tí inú ara ẹ̀ ò dùn, oh, you can't give what you don't have. Nǹkan ìgbà tó inú ti egun ò dùn pé ọba gábọ́ síbí wàá sọ̀rọ̀, wọ́n gbé kọ́ọ̀pù síbí wàá sọ̀rọ̀, ó kàn ń fìtìnà tí inú ilé ara ẹ̀, òun da ilé ayé ara ẹ̀ láàmú, òun da ilé ayé àwọn ọmọ ẹ̀ láàmú, ó jẹ́ kí inú ilé tòrò, òun jẹ́ kí inú ilé máa gbóná. Ẹ bá mú ìyàwó wá sílé òyìnbó, ẹ máa fòtìnà tiẹ̀ fẹ́ pé ẹ máa fún pa ni, tí a máa wò pé àfikún nǹkan bí suicide. Ó ti tó stage bẹ́ẹ̀. So mo bẹ̀ àwọn ọkùnrin kí wọ́n ronú, kí wọ́n wo ibi tí àwọn weak sí, wọ́n wo ibi tí ó nídìí àtúnṣe táwọn lè ṣe sí ọ̀rọ̀ àwọn ìyàwó wọn láti máa ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ. Ìyẹn ni mo ṣe pè sórí àti mẹ́fà.
Ẹ ṣeun.
Mo ń gbádùn yín, sister.
Ẹ ṣeun.
Mo ń gbádùn.
Say no to depression. And if you want to say no to depression, whatever makes you happy, if your man has chose to be irresponsible, make yourself happy. Hello?
Hello, Kálẹ̀ǹtì Yínká.
Yeah? Ẹ kalẹ́.
0 7 4 7 8.
Ẹ kalẹ́.
Ẹ wo, Ọlọ́run á máa wà pẹ̀lú yín o, a ní wá yín tí lágbára Ọlọ́run. Ètò tẹ́ ń ṣe yìí, ẹ ní fi ṣe tàwọn ọmọ yín lágbára Ọlọ́run. Ṣé ẹ rí nǹkan tẹ́ ń sọ ní àti àná? Torí èmi ò kí máa ń sábà máa wo prógámù yìí lọ títí bọ̀ ní àtàná yẹn, mo focus lé gan ni. Bí
0 7.
Àná yẹn, òun ló ń lọ yẹn. Ilé mi tẹ́ ti tún ṣe, òun ló ń lọ yẹn.
2.
Ṣe rí àwa táwa àṣàṣà táwa ní Libya bí ní Cairo ní Oman.
0 7.
This person, wait, I will call you back, man.
Ó fi ọkọ sílẹ̀ kó lọ, ṣó ti yé yín? Ṣe rí ọkùnrin mi báyìí, ẹ jọ wà nínú ilé báyìí, kò tẹ̀ ní rí ti yín wò. Ọkùnrin tó bá ti forí bẹ́ẹ̀dì lẹ̀ lọ sun orí chair.
0 7 4.
Ẹ ìgbà tẹ́ ẹ tètè, hello.
Hello.
Ẹ sọ̀rọ̀ yín kó já ṣámṣám.
Hello.
Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ pọ̀ jù. Ẹ lọ straight to the point.
Ẹ mo fẹ́, ṣé mo lè sáré ṣe ẹ sórí tèmi díẹ̀ fún yín?
Ẹ má jẹ́ kó pọ̀ jù torí àwọn èèyàn pọ̀ tó ń Ẹ lọ straight to the point.
Kò ní pọ̀. Kò ní pọ̀. Ṣe rí lórí ọ̀rọ̀ ọkùnrin tí wọ́n ń sọ, nígbà tí mo wà lọ́dọ̀ ọkọ mi ní plus ní tmc ládùúgbò sáàsì bíbí yìí. Ṣe rí nǹkan tó jẹ́ kí ó fà tèmi fi lè tí mo fi lè ní ẹlòmíì, bọ̀bọ́ yẹn mo ti mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ Nàìjíríà, bọ̀ mi ò wíṣì láti bá ní nǹkan kan pọ̀, bọ̀ sí torí pé tá a bá máa sanwó ilé, ó máa ní kájọ pé ní tá a bá jọra nǹkan £1 ní ṣọ́ọ̀bù, ó máa sọ £1 tẹ̀, mo máa sọ £1 tèmi. Ẹ tó bá mi tọ́jú ọmọ travel, mo lọ wá máìdá yìí, ọkọ mi ló ń gbọ́mọ lọ, ọkọ mi ló ń gbọ́mọ lọ.
Máìdá mi dẹ̀ ń gbowó lọ́wọ́ mi. Á wá pe ọkọ mi lórí fóònù. Á ní kó sáré wá gbọmọ lọ́wọ́ òun. Òun ló mọ́mọ lọ, ló mọ́mọ bọ̀. Mo wá wà nù wàhálà, mo wá ṣe bí at night. Kò sí help. Ọmọ mi wá ń súnlé máìdá káàkiri. Á nílé lòun wà tóun sùn. Bọ́ì Nàìjíríà, orí mi ti fẹ́ dàrú. Tẹ́ bá wíru, màá máa wíru. Tẹ́ bá wíru, kò sí nǹkan tí mo méjì tí mo ṣe bọ̀. Bọ́ì Nàìjíríà yìí nìkan ló máa ń pè mí lẹ́ẹ̀mẹ̀wàá tó máa bá mi sọ̀rọ̀ wípé kí n ní sùúrù, ó máa dá. Bí mo ṣe lọ sọ́dọ̀ káńsù tí mo ní mi lè ṣe kinní mọ́, kí ni mo lọ sọ́dọ̀ káńsù fọ́tọ́ fún mi lé báyìí, gbogbo sórí bá change, gbogbo sórí bá change, lára ẹ bá balẹ̀, kò dẹ̀ bá mọ́, because èmi ti lọ́ bá ẹ Nàìjíríà, mo ti lọ́ dóko. Tó ti yẹ yín, kò bá mọ́. Mo ṣọ́ọ̀ṣì sórí yẹn ni o. So ó ti wá wọ̀ mí lára sí, kò sí nǹkan tó lè ṣe sí. So bí sórí tèmi ṣe jẹ́ nìyẹn in short.
Ẹ ṣeun ìyá mi, ẹ ṣeun. Àfi tá bá máa tanra wa, I will be very very wicked and silly láti ní tó bá wà the verge of pé o fẹ́ ní mental problem, remain and kò die. I will never say that. I will never say that. Say no to depression. And tó obìnrin tó, hello, hello.
Hello ma, ẹ kálẹ́ mà o.
Hello, ẹ lè pè wá nísìnyí, ṣé máa pè padà?
Hello ma, ẹ jọ̀ọ́, ṣáà tí Yínká ni mo bá sọ̀rọ̀ mà.
Ẹ ṣé máa pè padà?
Ma.
Ẹ pè padà.
Ok ma.
Ọkùnrin tó bá, you don't know what, do you know what it is? Do you know what it is to have to be depressed? Ṣé mo nǹkan tó ń pè ní depression ṣá? Ní nǹkan tẹ́yìn ò kàkú ní Nàìjà yẹn, depression yẹn, mental health mà ní níbí báyìí. Téèyàn bá ti ní, tó bá ti wà lórí medication, ayé ẹ̀ máa ti. Do you know what it is pé kóbìnrin wà depressed? Ṣé mo nǹkan tó ń pè ní mental situation ṣá, mental sickness, mental illness ṣá? Èmi á wá sọ fún obìnrin wípé torí pé kí ayé má bàa sọ wípé.
3, 5, 3.
Hello.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ mà, ẹ jọ, ṣé Sister Yinka nìyẹn?
Bẹ́ẹ̀ ni. Èmi ni, ẹ gbóhùn sókè.
Ok ma, ẹ òun mo fẹ́ dá sí nǹkan tẹ́ ẹ̀ ń sọ, topic tẹ́ ẹ̀ ń sọ lálẹ́ yìí ní first time tí máa pè léléyìí. Ṣé rí i, ó dàbí pé àwa obìnrin a ní láti já ara wa gan these days. Ṣó yẹ yín sìn?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín ìyá. Hello. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ń gbọ́ mi, wọ́n tún ń sọ̀rọ̀. Hello.
Hello ma.
À ń gbọ́ yín.
Ẹ kálẹ́ mà o.
Ẹ kalẹ́ o.
A fẹ́ dá sétò ní mà o.
À ń gbọ́ yín.
Hello ma.
À ń gbọ́ yín o, à ń gbọ́ yín, ẹ dá sí i.
Yes ma, yes ma, ẹ kú ètò ma o. Orí yín ò ní dàrú o, Ọlọ́run á dẹ̀ máa fún yín ṣe mà.
Àmín.
Ẹ nìkan tèmi náà fẹ́ sọ náà ni wípé nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀ ilé mi náà fẹ́ dá sí o. Ọlọ́run á bá wa yí àwọn ọkùnrin ní ọkàn padà o. Nítorí experience tí èmi náà ní bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ìfà láti àná mi lè sùn. Mo fi Ọlọ́run búra. Bígbà tó jẹ́ pé ẹgbẹ́ tó yìí kalẹ̀ láti fi save ọ̀pọ̀lọpọ̀ ayé ọkùnrin, ẹ̀mí ọkùnrin ní àná yẹn ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò ní gbọ́. Ẹni tọ́lọ́run bá ti sọ pé ó máa lọ sóko àánú, mo sọ́ọ̀rì láti lo Yorùbá yẹn, wọ́n ò ní gbọ́. Irú sísá wa kan, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí àǹtí yẹn tó dẹ̀ ní agbára. Ẹ̀wọ̀n làǹtí yẹn wà báyìí o. Kórè àwọn ọmọ wọn náà kò jẹ́ kán jáde láyọ̀. Àwọn àtọkọ wọn náà jọ jìyà, wọ́n jọ jọ ẹ gbogbo ẹ̀ ni. Ìgbà tó yá lọkọ wọn dédé bẹ̀rẹ̀ wàhálà tí wọn ló change sí àǹtí ẹni mímọ̀ mi, ẹ̀gbọ́n mi gangan lẹni tí mò ń sọ yìí. Àǹtí kò sí nǹkan tí ò ṣe tán láti make sure pé ọkọ òun ṣe ó change ilé ṣe gbáko. At the end of the day, àǹtí get pé ọkọ ẹ ti fúnyàn lóyún síta, ó ti bímọ síta, ni ò fi ṣe dáadáa sí nínú ilé mọ́. Depression kí àǹtí yìí mọ́lẹ̀ bí ìgbà téèyàn ti ya wèrè, kò mọ̀gbà tó lọ bá àwọn ọmọ gáràjì tó ti ń mùmú kú mu, tó ti ẹ̀ fi lo ẹ̀wọ̀n darí gan. Ọ̀rọ̀ tí mò ń sọ yẹn ni tó bá mọ̀ nípa ìdí ọdún 3 mẹ́rin báyìí ló ṣẹlẹ̀ sẹ́yìn.
Àǹtí lọ bá wọn sọ, lọ bá kan lára wọn sọ̀rọ̀, ó gbé wọlé lálẹ́ ọjọ́ náà. Ọkú tá à ń sọ yìí, wọ́n lọ patí, wọ́n dé lóru ọjọ́ náà ni. Dídé tí bọ̀dá yìí máa dé, ọwọ́ ikú ni bọ̀dá yìí dé sí o. Ẹni tí àǹtí yìí mú wọlé, ó ti kọ́kọ́ bá àǹtí sùn dáadáa kó tó di wípé torórí wọn ti dìgbà tó èèyàn ti dàrú tàn mọ́ nǹkan tó ń ṣe mọ́ ni, kó tó di wípé ọkọ wọlé. Ẹ̀yìn ìgbà tó ṣe yẹn tán, ọkọ ṣe ń wọlé báyìí, ó gbéra ìfẹ́lẹ́fẹ́lẹ́ sórí bẹ́ẹ̀dì.
Kó sì lọ, obìnrin nu Ọlọ́run kó kúrò
Ọkọ náà bá alájọṣepọ̀, ọkọ bá alájọṣepọ̀ tán, bọ̀dá yẹn ti weak, wọ́n ti sùn lọ sórí bẹ́ẹ̀dì. Kò lè ọkọ ò fún láyè gan láti express feelings ẹ̀.
Yes, I am married.
Kì í ṣe ẹni tó ń gbọ́rọ̀ ní bọ̀dá tá à ń sọ bí kú ṣe wọlé láti sọ.
Ọkọ mi bá misbehave, máa yàn lè mọ́ lára kẹ́ kó sì kúrò ń bí.
Hello ma.
Ẹ ló mú ń gbọ́ yín.
Yes ma, bí ikú ṣe déédéé wọlé láti bí bọ̀bọ̀ tó fẹ́ pa ọkọ bó ṣe wọlé nìyẹn, tó mú idà jáde ní inú bathroom, nínú store tó sá pamọ́ sí. Bó ṣe bẹ̀rẹ̀, bó ṣe lọ bá bọ̀dá yìí lórí bẹ́ẹ̀dì, bó ṣe gún bọ̀dá yìí, wọ́n ṣà bọ̀dá ṣà lose life wọn lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Lóòótọ́, woman yìí náà wà lẹ́wọ̀n báyìí o, ṣùgbọ́n kí ni nǹkan tá à ń try láti sọ tó fa nǹkan yìí ni pé àwọn ọkùnrin, nǹkan tí wọ́n ń sọ obìnrin dà kì í ṣe nǹkan tó dáa. Kọ́lọ́run jọ kó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin kan kọ́lọ́run jẹ́ kán gbọ́n. Ètò tẹ́ ẹ̀ ń ṣe ọpọlọ yóò.
Ẹ ṣeun. Hello. Hello.
Hello, àǹtí Yínká, ẹ káàsán, mo fẹ́ dá sọ̀rọ̀ yìí ni o.
Ẹ gbóhùn sókè. Ẹ gbóhùn sókè, ẹ pa nǹkan tẹ́ fi ń gbọ́rọ̀, kẹ́ gbóhùn sókè, à ń gbọ́ yín. Hello.
Hello?
Hello, yẹ gbóhùn sókè.
And hello, Auntie Yinka Kale.
Ẹ kálẹ́.
If they want to understand, really want to understand what depression is, let them go and read or learn about mental health. Ṣẹlẹ̀ mi tí mo wà yìí, mental health tí mo ti ń ṣiṣẹ́, òun ló help me láti snap out of the situation. If they really want to, they don't understand, let them go and work or read more about mental health, about bipolar, about depression. It got to a stage where wọ́n allocate the psychiatrist for me. They wanted to place me on medication, but because of the understanding that I already have, mo wò pé, ah, everlasting kìíní lélẹ̀, I had to snap out of it. Pípọ̀ obìnrin ò lè ní ọmọ nǹkan tó ń jẹ́ depression is not kékeré, kò ń ṣe kékeré. They should go and learn more about it. If they should put themselves in our situation, or kó jẹ́ pé àbúrò wa, àbúrò wọn la jẹ́, àbẹ́gbọ̀n wọn, kó wá máa rí bẹ́ẹ̀ yẹn. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣeun. Let me now tell you, sórí àwọn tó tún wá wà lórí medication, mental health medication míì tún máa ń ní side effect tó máa wá cause physical problem like diabetes.
Ẹ kalẹ́ mọ̀.
Ẹ kalẹ́. Ẹ lè gbọ́ méjèèjì. Àwọn medication kan wà tó jẹ́ wípé ó tún máa ń cause physical health problem like diabetes, tó tún máa jẹ́ kí BP ẹ kó lọ sókè. Àwọn medication kan wà tó tún máa ń mú àwọn èèyàn tọ̀ lé. What are you talking about? Because anybody tó bá understand what is depression, mental health, mi ò ẹsẹ̀ kan máa ní it is not a good reason kóbìnrin. It is a good reason. Tóbìnrin bá fẹ́ go gaga, it is a good reason kó make her happy.
0, 7, 7.
It is. Hello.
Hello, aunty.
Hello, mo ń gbọ́ yín.
Ẹ kálẹ́.
Ẹ kalẹ́.
Ṣẹ̀wá òkè àti India lèmi ti ń pe òun kàn ní ká dá sétò yìí ni o.
Okay.
Ẹ ṣé gan ni. In fact, we've really, I as a person, mo ti learn a lot ní orí program yìí gan ni mà. I've learned a lot to deal with people, especially my wife. Ṣé nǹkan ẹ yé yín? Ìgbà tí mo ti ń listen sí program yìí, it has changed a lot about me. Ṣé nǹkan ẹ yé yín? Depression is real, it's real, and I can see it. Ṣé nǹkan ẹ and immediately I quickly adjusted myself. Ṣé nǹkan ẹ so I just want to give kudos to you. You are doing a very, very good job. And I hope a lot of people watching out there, they are learning. Ọlọ́run bọ́lá àánú á dẹ̀ fún yín ṣe. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Thank you, ma.
Ẹ ṣeun gan. Ẹ ṣeun. I'm telling you, nǹkan tí mò ń jà fún meant depression is real, and depression lè degenerate, ó lè cause so many other things. Number one, kóbìnrin jókòó. Have you seen people Tó máa jókòó, tó dẹ̀ mú blade, wọ́n dẹ̀ máa yára wọn ọ̀bẹ, wọ́n á ní nǹkan táwọn fi ń dẹ̀ fún stress nìyẹn. I have seen. Hello? Wọ́n dẹ̀ mú ọ̀bẹ, wọ́n á máa yára wọn, wọ́n á máa yára wọn, wọ́n á máa fi ọ̀bẹ yára wọn ipe nǹkan táwọn tó ń relieve àwọn ní stress nìyẹn. Ṣé ti rí rí ṣá? Ọkùnrin tó bá sọ lórí kìíní abẹ́ni.
Hello.
Hello. Hello.
Hello, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ o.
Yes ma, mo fẹ́ dá sétò ni mà, ṣé nílé àti nǹkan nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ̀, mo fẹ́ ṣe experience mi pẹ̀lú yín ni. Ṣẹ́rí tí mo ṣe wà yìí, èmi náà Nàìjíríà ni mo wà ọ̀dọ̀ ọkọ mi travel out. So ìgbà tó travel out, àtàjọ wo àjọ máa ń sọ̀rọ̀ everything. Suddenly after few years, ó kàn send, mo kàn rí pé ó ti marry, ó kàn bẹ̀rẹ̀ sí ní send nǹkan pa kó ti marry nǹkan bẹ́ẹ̀ yẹn. In fact, iṣẹ́ dàbẹ̀ pé gbónú ilé yẹn kí mo fẹ́ ya wèrè. In fact, kò easy. Àwọn èèyàn wọn understand gbogbo depression ni. In fact, ṣé ó dàbẹ̀ gbónú ilé yẹn kí n kò bọ́ra mi síta ni pé kí n ya wèrè. Oríṣiríṣi nǹkan ló ń hó lórí mi. Mo ti mú sniper, mo ní kí ọkọ pọ́n àwọn àbúrò kìí ọkọ pọ́n àwọn ọmọ méjì iná kí mi padà mú létà. Oríṣiríṣi èrò burúkú ló wà lórí mi ní moment yẹn. So in fact, ìgbà tí mo explain for our parents mi, they were like, ẹni yìí kò sí kankan tó lè ṣe fún ẹ. They were at his side. Wọn believe me because he's a very nice guy nígbà tó wà Nàìjíríà.
God bless you, Adetoun. I'm going to pin this your number.
So ìgbà tí everything ṣáà ṣẹlẹ̀, mo ṣáà leave láti pack up because eventually send divorce letter, everything, so I had to leave that house. I was living on my own. So ìgbà tó mi ti wá ń gain sanity mi, tí mo ti ń wà okay, tí mo ti ń balance ara mi, that was when my parents were realizing that this person has hurt me. Àwọn sọ fún mi, ah, babe, ẹ mọ́mọ́ mi, take it easy o, nǹkan tẹ́ni ń ṣe kíní kan. Mo ní gbogbo nǹkan tẹ́ ń sọ ẹ medicine after death ni, because èmi mo ti sọ fún yín tẹ́lẹ̀, ẹ̀ believe me. So àwọn parents wa, wọn kì í believe èèyàn, wọn kì í believe pé problem yìí wà fún wa. So eventually, nǹkan tí mo fẹ́ padà sọ fún yín, àwọn obìnrin náà á tún ní problem. Mo ṣàpadà tún wá meet èèyàn kan ní UK. Ẹni tí mo meet ní UK yìí, this person was going through the particular thing I was actually going through, but it was a different thing. Ìyàwó ẹ̀ ó fìtì ní sọ fìtì ní tiẹ̀ àbáwọ̀ yẹn sọ Yorùbá yẹn nínú ilé, ó máa ń gbógun sí gidi gan ni. Wọn ò ní peace láti àárọ̀ sí dalẹ́ rí. Marriage over 15 years. So this man came to me, me and this man, a máa ń sọ̀rọ̀ gan, everything. This man came down to Nigeria because of me. So in fact, kò sí nǹkan tí màmí yóò ṣe fún mi tán. Nǹkan tó ọkọ mi tó fẹ́ mi sílẹ̀ tó lọ sí Amẹ́ríkà, ó meet me as a virgin o. Mi ò ever yan àlélẹ́ lórí rí o, mo kàn rí wedding pictures mi. So this person tí wọ́n ẹ̀ṣọ́ wá meet yìí, òun náà go through ẹ̀ nínú ilé ẹ̀. Ó ní issue pẹ̀lú marriage ẹ̀, ìyàwó ẹ̀ tó bá ti bẹ̀rẹ̀ báyìí, wọ́n máa make calls, absolutely silent, wọ́n máa gbọ́ gbogbo tí màmí yẹn sọ, bó ṣe ń ṣépè, bó ṣe àti àwọn obìnrin náà ní láti ní sùúrù. Máa yẹn fi ìyàwó ẹ̀ ló ti síta, bó dẹ̀ ṣe wà yẹn ní ti gbà lọ́wọ́ ẹ̀, because nǹkan tó mi wá gbọ́ lèmi rí yẹn. Èmi wá happy home, then wá peace, and this man is giving me everything. We make calls, we talk every day. He has my time despite the fact that ó wà abroad. Kò tiẹ̀ kò sí nǹkan tí kò ṣe fún mi. Èmi ìwà mọ́tò rí láyé mi, ó ra mọ́tò fún mi. Graduate ni mi, ò ṣiṣẹ́, ó fún mi lówó every month. I'm okay with the two kids I've given, I had before the marriage. Although èmi ò yan alẹ́ ó bọ ẹni yẹn ni ó ń take care mi nísìnyí. So nǹkan tẹ̀mí ṣọ́ láti sọ ní pé nǹkan tó dẹ̀ ṣe woman tó wà ní abroad yẹn, ọ̀dọ̀ yín bẹ́ẹ̀ náà ló wà. Ó ń lo agbára fún màá yẹn ni ní pé ẹ wọn àti lágbára àwọn obìnrin tó máa ń gun àwọn obìnrin tó bá ti wà ní UK yẹn. Ṣe understand? Ó yẹ kí understand nǹkan tí mò ń sọ. So nǹkan tí woman yẹn tó ń ṣe gidi gan nìyẹn, woman yìí dẹ̀ love ẹ̀, but as it is, woman yẹn náà jẹ́ kó yẹ mí pé bó ṣe wà yẹn, kò sí nǹkan kan fún mọ́, pé èmi ní everything every ṣe understand. Ẹ wo, it is well.
Adétóhun, God bless you. Only depression can lead to self-harm. Ṣé mo pé mo sọ fún yín, ẹ rí obìnrin tó máa mú ìmí àmú ẹ á tie ligature, á fẹ́ para ẹ̀ dànù. And in all of this, mi ò tí ì rí ọkùnrin kan tó sọ pé obìnrin ló send ẹ̀ sí mental home rí. But majority obìnrin tó wà ń bẹ̀, ọkùnrin ló máa ń send wọn síbẹ̀. I am telling, self-harm, wọ́n máa mú ọ̀bẹ, wọ́n wà paranoid, wọ́n máa suspect every movement, everybody tó bá wà láàrin àwọn tó bá yẹ wá ṣe báyìí.
Tó bá sọ wọn á ṣe báyìí. I'm telling you, wọ́n á tún wà suicidal, wọ́n á fẹ́ kú, nǹkan kan ò ní ní meaning sí wọn mọ́ láyé. Ẹ wá sọ wípé, oh, you rather have a woman kó dé stage yẹn than wípé kó make her happy. You must be joking. You must be a joker. You must be joking to think I will support anything tó máa subject obìnrin sí stage yẹn.
Hello, ma.
You must be joking.
Ẹ kalẹ́ ma. Hello, ma.
Hello.
Hello, Aunty Yinka, ẹ kalẹ́ o.
Bàbá, ẹ lè gbọ́ méjèèjì, ẹ pa nǹkan tẹ fi ń gbọ́rọ̀. Tẹ bá mọ̀ pé fẹ́ sọ̀rọ̀, ẹ pa Facebook tẹ́ ń gbọ́.
Oh, sorry, sorry, mo ti pa, sorry, sorry, ẹ kalẹ́ ma.
Ẹ kalẹ́.
Ọ̀túnba Adédára ló ń sọ̀rọ̀ láti Àbújá.
À ń gbọ́ yín.
Máa ẹ gbìyànjú, ẹ ṣe gan-an, Ọlọ́run á túbọ̀ máa fún yín ní ọgbọ́n, ìmọ̀ àtòyè tẹ́ fi ń tolé. Ọ̀pọ̀lọpọ̀ ilé ló wà lẹ́nu tó yẹ pé ó ti dàrú, tó yẹ pé ètò yìí ló ń tún tò. Ọlọ́run á ò ní darí tẹ̀yìn náà rò. Ní ètò tẹ́ ṣe lánàá, ó dùn mí pé ẹ jẹ́ káwa ọkùnrin sọ̀rọ̀. Ó dùn mí gan-an, ṣùgbọ́n ẹ ní ìfín tẹ́ fi ṣe bẹ́ẹ̀. But nǹkan tí experience mo kàn fẹ́ sọ ni pé èyí tó jù ni pé most of our èèyàn, àtọkùnrin àtobìnrin, a lack of experience ká tó go into marriage. Tó bá jẹ́ pé a ní experience orí program yìí, most of àwọn ẹlòmíì wọ́n yìí ta pé irọ́ ni, wọn ò mọ tó mọ nǹkan tẹ̀ ń ṣe. Wọn ò mọ educative side of it, experience tí àwọn tó ń listen sí tá à ń rí, wọn ò mọ. Ẹlòmíì rí wa gẹ́gẹ́ bí èèyàn tí ò sí ẹ̀ sórí ètò tó yẹ kó máa gbọ́ nìyẹn. Ṣé rí depression ó rí, ṣùgbọ́n tí èèyàn bá ń jáde tó bá miss márùn èèyàn, wàá mọ solution sí. Ẹ mọ story kan tí mo èmi fẹ́ fún yín, it happened to my girlfriend. Ìgbà tó wọn àtọkọ ẹ̀ fẹ́ra wọn, wọ́n like ara wọn gan, wọ́n fún ara wọn. Wọ́n lọ sọ ìgbà tó bímọ méjì, ó di ẹni tó sanra, ó tóbi, so ọkùnrin wá di pé òun ò like ẹ̀ mọ́. Wọ́n wá di pé wá ṣú ẹ̀ fún un, tó bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ oríṣiríṣi lójú ẹ̀. Sẹ́mo kọ́kùnrin máa búyàn pé ìwọ tó ti tóbi yìí, kódà kò sẹ́ni tó lè fẹ́ ẹ mọ́. Ṣé ń gbọ́ mi mà? Kó máa sọ wípé kò sẹ́ni tó lè fẹ́ ẹ mọ́, kò sí èèyàn tó lè fẹ́, ọkùnrin kan ò lè tó tiẹ̀ mọ́. Lóbìnrin tó nífẹ̀ẹ́ tó fẹ́ lọ́kàn ní ṣọ́kà. Tọ́wá mọ́ bí fọ́nìtì tó wá ṣẹlẹ̀ sí, obìnrin yẹn dó bàbá ọkọ ẹ̀. Bàbá yẹn dó bàbá ọkọ ẹ̀, lọ́kọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ tó mọ̀ pé ah, òun ní ìsìn kan. Ẹni tó dẹ̀ dó bàbá ọkọ ẹ̀, ó ti fi ègún sórí ara àti orí ọkọ ẹ̀ àti ẹbí ọkọ ẹ̀.
Ó dó ó dó bàbá ọkọ ẹ̀.
Ó ti disappoint, ó dẹ̀ lọ, ó kọ̀ sílẹ̀. So kí ní báwo ni pé experience is very very important. A ní experience, àwọn akọgbọ́n bíbá àwọn ọkùnrin kan wá ń bú yín, ẹ jẹ́ kó máa bú yín. Ọ̀rọ̀ àwàtí àìdè ni máa kọ fún yín, olóòfo ló ń bínú ológo. Ọlọ́run á máa fún yín ṣe, ẹ jẹ́ kó máa bú yín lọ ìbú òṣò.
Ẹ ṣeun.
Ẹ ṣe mọ́.
Thank God pé àwọn mental health tó wà ní mental health field wọ́n wà ń bí. Can I also let you know, ogun depression ó máa tún I mean ogun mental illness, ó tún máa ń ní àwọn side effect kan tó jẹ́ pé téèyàn ò bá ṣọ́ra, nǹkan tó máa bá kú nìyẹn. Lára àwọn side effect yẹn, ẹlòmíì lè ní hypotension. Ṣe wọn pé hypertension, hypertension, hypertension ni gbogbo yín máa ń sọ. Ẹlòmíì lè ní hypotension, white blood cell àbí red blood cell ẹlòmíì lè gbà damaged látara àwọn oògùn yẹn.
4, 8, Oh.
Oh my God. Anybody tó bá sọ fún mi wípé I should I'm encourage obìnrin pé kó má ní depression, kò ní kò ní ra gbá fún anybody bẹ́ẹ̀ yẹn.
Ẹ kalẹ́ mà. Ẹ kalẹ́ mà.
Hello.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́.
Ẹ̀lú, ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́.
Ẹ̀rọ mà. Ètò tẹ́ ẹ̀ ń ṣe ni mo fẹ́ dá sí mà.
Yeah, à ń gbọ́.
Anybody tó bá sọ pé kò sí depression, it's a big lie. Irọ́ ńlá náà pa. Irọ́ no, irọ́ ńlá òun lẹ́yìn náà pa. Ọlọ́run má jẹ́ ká dé ìdí òótọ́ mọ́rọ́ àdúrà mi máa ń pòwe yẹn ni. Ó ṣẹlẹ̀ sí èmi, expression mi, kí ni tèmi, experience tèmi, òun lèmi fẹ́ sọ yìí. Ọkọ tí mo kọ́kọ́ fẹ́ láàárọ̀ ọjọ́ ayé mi. Nígbà tí mo fẹ́, imagination tèmi ní pé àtẹ̀yàn bá dé bẹ́ẹ̀, kéèyàn wà love, kéèyàn wà ṣe kinní kan, kéèyàn wà ṣe ká ṣe bí ọkọ tìyàwó, ká ṣe kinní kan yìí kan. Ọkọ mi máa fi mílẹ̀ sínú ilé ní ìjọ ọdún, á múra lọ beach, á ní kémi jókòó létí ìyá òun. Mo máa ń kẹ́yìn títì ni, màmá béèrè pé ṣé dẹ̀ rí o. Ó máa ń dàbí ìgbà tẹ́ ọkọ mi ti fẹ́ ya wèrè. Ó wá tún wá ní woman kan, woman yẹn wà tó sí ilé wa. Tó bá di January 1st yẹn, lòun máa ṣe báyìí, á wá ṣe báyìí, ah, mummy kinní kan, àwọn oníṣẹ́ ń bọ̀ láti beach nínú àtọ́kọ mi.
Máa wò pé ṣé kò ń ṣe payé aláyé ni mò ń gbé. Èmi àtọkọ mi lè wà ní for 6 months tí kankan ò ní dá wa pọ̀. Èmi máa tún fi ń yan gàn ta. Màá ní ẹ̀rí mi. 6 months tí mo wà ń ta, mo wà nínú ilé tó ìgbà ọ̀fọ̀ ọkàn mi. Ọ̀rẹ́ mi kan ló máa ń bú mi tàbí nǹkan ṣe ẹ́. Ń dèbèrè lọ́wọ́ pé tó jẹ́ kò ṣe ní kì í ta. Tí bá ṣe léyìí mi ìmọ̀ ṣe ni, tí bá ṣe léyìí mi ìmọ̀ ṣe ni, tí bá ṣe gbádà mi ìmọ̀ ṣe ni, tí bá ṣe kòkòrò kan mi ìmọ̀ ṣe ni. Mo ní láti fi sílẹ̀. Second marriage mo ẹ̀ṣẹ̀ ń wẹ̀ experience pé ẹ̀ so bí wọ́n ṣe yẹ kí marriage rí ni. Mo kàn gé kéré, mo gé kéré, mo gé kéré. Tí ọkọ mi bá fẹ́ kúrò nílé, kò ní dágbére fún ọmọ, dágbére fún mọ́mì ẹ̀. Àwọn èèyàn tó bá gbé dé láti ibi tó lọ tó máa fẹ́ kí máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ kó gbá ó gbé, ó máa ń ya ọ̀tá mi ní wèrè. Ó máa ń ya ọ̀tá mi ní wèrè pé àà kò ní dágbére. Tí máa ní tí kò ní dágbére fún mi, mọ́mì ní à ọmọ ti dágbére fáwọn o. Ó fẹ́ ra, ó ra ilẹ̀, ó ra mọ́tò, ijó tó máa rà mọ́mì ẹ̀ náà sọ fún jà kí n bá òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọmọ òun ra ilẹ̀ àti mọ́tò.
Ẹ jẹ́ ká gbé ẹ jẹ́ ká gbé kọ́ mi. Ẹ ṣé mà. There's something tí mo fẹ́ sọ táwọn èèyàn ń sọ bí pé men also wọ́n máa ní depression. Ẹ gbé gbogbo ẹnu yín sọ̀hún. Men máa ní depression, but depression wọn ò kí ń last because they know àwọn ọkùnrin lè lọ fi okó wọn lọ sí anywhere. So wọ́n mọ bó ṣe lè wọ́n tiẹ̀ ní depression. Ọkùnrin ò ní délẹ̀ débi wípé ó máa jẹ́ kóbìnrin fóun ní depression. Ìsídà kó máa tó lọ wá ọmọ kékeré kan tó máa fọwọ́ pa lórí. Á ti wá alternative. Depression tó bá dẹ̀ wá ní pé men ní depression, depression ọkùnrin ò kí ń last as much as bí obìnrin ṣe máa ń last. Torí tó bá máa fi jáde láàárín àwọn ọ̀rẹ́ bíi méjì, wọ́n máa fún ní drink. Àwọ̀ ọkùnrin obìnrin kan, obìnrin wo ló fẹ́ jẹ́ kó. In fact, ìjọ́ tí ọkùnrin bá bẹ̀rẹ̀ sí ní ní problem, àwọn ọ̀rẹ́ á gbé lọ sí hotel, wọ́n á organize obìnrin tó máa sùn mọ́jú, tó máa dó mọ́jú fún. Bẹ̀ ṣó easy bẹ́ẹ̀ yẹn fóbìnrin? Kò easy bẹ́ẹ̀ fóbìnrin torí society, torí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ tí àwọn ọkùnrin kan sọ ń bí pé why don't you walk out of the marriage? It is not easy to walk out of the marriage like that, because obìnrin as much as obìnrin ò wà happy, obìnrin á máa wò wípé ṣé òun fẹ́ lọ start all over again ni? Níbo lòun ti fẹ́ bẹ̀rẹ̀? Á wá rádà wọn nǹkan tó máa lò tó máa lè fi control or de-escalate situation nígbà yẹn náà fi máa ń wá ẹlòmíì.
O 7 5.
You understand? Á wá nǹkan tó máa fi de-escalate situation.
Hello?
Ọkùnrin òun last lórí depression. Wọ́n máa wá alternative, wọ́n á wọ́ bò kan tó máa fill in. What are you talking about?
Hello.
Hello.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́.
Yeah, ẹ mo sorry o, mo mọ̀ pé ọ̀rọ̀ yìí ó wà ó mú mi gan. Ṣé ti rí ẹ pé ọkùnrin ò ní depression yẹn? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má sọ bẹ́ẹ̀.
Mi sọ pọ́kùnrin ò kí ní depression.
Ṣé ti rí nǹkan tẹ́ bá lọ sí, ẹ lọ sí Central London, kẹ́ lọ wòran àwọn ọkùnrin tó ń sùn ta. Ìyà tí ọkùnrin ń jẹ ní òtútù tó jẹ́ pé ẹ ló ṣẹ́wàá mẹ́.
Mo ń gbọ́ ti yín.
Hello.
Mo ń gbọ́ yín sẹ́.
Ẹ̀hẹ́n. Àwọn ọkùnrin tó ń jẹ̀yà pọ̀ gan-an inú òtútù. Tẹ bá lọ gbogbo òtútù, wọ́n máa tọ́ obìnrin tó ti send wọn síta, ẹlòmíì mortgage gbogbo ilé ayé ẹ̀, ọjọ́ kan ló lose ẹ̀, tó jẹ́ pé depression ni. At the end of the day, depression. Mo lọ́rẹ̀ẹ́ kan tó ṣe ń lo tablet depression, jẹ́ pé obìnrin filẹ̀ after tó ti spend all his life pẹ̀lú obìnrin yẹn.
Kí lóbìnrin yẹn, kí ló fà á tí obìnrin yẹn fi filẹ̀? Ṣe mọ̀ pé nígbà míì àkí mọ Genesis ọ̀rọ̀ mi lọ́kùnrin.
Ẹ mi ò mọ̀, mi ò fẹ́ ẹ mi no àǹtí, mi ò dispute nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Ṣé tí rí nǹkan tí mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé ọkùnrin ò kí ní depression yẹn.
Ẹ máa gbọ́ ẹ ní sùúrù, mi ní ọkùnrin, mo ní ọkùnrin bá ní, ẹ máa gbọ́ o, ọkùnrin bá ní depression.
Ẹ̀mí tẹ̀sí ẹ̀ ṣe àwọn náà pọ̀ ju wọ́n pọ̀ ju àwọn ẹlòmíì army ló lọ ṣe, from there ló ti ní problem yẹn tí ò lè gbénu lé mọ́. Ọkùnrin wọ́n pọ̀ gan, wọ́n pọ̀.
Mo mọ ẹni ẹ máa gbọ́, mo mọ ẹni tí ó ń bá mi sọ̀rọ̀ yìí o.
Ìyẹn lèmi kàn ní kí n clear air about that.
Mo mọ ẹni tó ń bá mi sọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ máa listen sí program yìí dáadáa. Ọkùnrin ní depression, but ó easy fún ọkùnrin láti get over depression. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní mental home, ó hard kẹ́ tó gbọ́ pé ọkùnrin máa wípé obìnrin ló subject ọkùnrin sí mental home, because ọkùnrin mọ bó ṣe máa get. Tó bá rìn gbèrègbèrè, obìnrin kan á fà á sílé. If worse come to worse, obìnrin kan á fà á sílé. I'm telling you, obìnrin kan á fà á sílé. But tí obìnrin bá ti ní, number one, you have to think about nílùú yìí, you have to think about the stigma. Tọkùnrin bá ní depression, wọn sábà wà stigmatized because wọn ò tiẹ̀ ní jẹ́ kó dé stage yẹn gan kó tó get over it. Bẹ́ẹ̀ tóbìnrin bá ti bẹ̀rẹ̀, obìnrin ò kí lè kúrò nínú ẹ̀. Tóbìnrin bá ti bẹ̀rẹ̀, obìnrin ò kí lè sábà tètè kúrò nínú ẹ̀. Ó máa máa degenerate ni.
Bẹ́ẹ̀ kò kí ń pẹ́ kọkùnrin tó get over it. Bẹ́ẹ̀ tóbìnrin bá ti bẹ̀rẹ̀, obìnrin ò kí ń tètè get kúrò nínú ẹ̀. That is nǹkan tí mò ń sọ. But tí ọkùnrin tẹ́ bá lọ wá nǹkan tó ń ṣẹlẹ̀ tó máa ń fa kọkùnrin ní depression, bóyá òun àtobìnrin yẹn jọra lé, bóyá òun àtobìnrin yẹn jọra lé,
3,
bóyá òun àtobìnrin yẹn jọra lé, obìnrin fẹ́ gbalé lọ́wọ́ ẹ̀, but obìnrin míì.
Ẹ kálẹ̀ sá Yínká.
Ẹ kalẹ̀ o.
Ẹ wo, ẹ má dá kọ́là yẹn lóhùn. Ṣe rí ratio tí àwọn ọkùnrin fi ní depression kò dàbí tóbìnrin. Àwọn nílùú tèmi wà ń bíbí yìí, ẹ bá lọ sí home wọn, tẹ bá rí ratio tí àwọn obìnrin fi tí wọ́n ti ya wèrè, obìnrin ti ya wèrè sórí sick bed, àwọn míì ti ní HIV tó jẹ́ pọ́kọ wọn ló lọ Nàìjíríà tó kó fún wọn. A lot of things ti ṣẹlẹ̀ tó jẹ́ pọ́kùnrin míì máa na obìnrin ni, á máa fọ́ orí ẹ̀ mọ́gìrì, á máa nà ọ́ lójú àwọn ọmọ nínú ilé, á máa nà ìyàwó, á máa fi nǹkan yá lára, á máa fi gbogbo ẹ̀ yá lára nítorí ó ti rálè míì ta. So àwọn obìnrin gan-an a ní láti ṣe kínní àwa lọ tá ara wa náà. So ẹni ọkùnrin tó bá tún ti wá bá obìnrin kan ní kó lọ́ọ́ máa gba receipt wa lọ́wọ́ ìyàwó tó fi sílẹ̀, bóyá wọ́n á jẹ́ kó ní wọ́n máa pé ni, because I don't understand their problem. Problem wọn ti pọ̀ jù these days. Wọ́n kò fi ilé ayé sú àwa obìnrin ni. Tó bá dé, ọkọ mélòó lè yọ̀ wá fẹ́fẹ́? Tó bá tún lọ tún débì náà, the same way náà ni, the same ni gbogbo wọn, they are all the same thing. Ìkọ̀ǹkan náà ni wọn, kò sí kan tó ṣẹ́ ìkùnnù wọn. 1 out of 100 lẹ́ máa rí. Gbogbo wọn ìkà ni wọn. Ìmí náà ó máa gbẹrù lórí obìnrin ni, oríṣiríṣi là ń rí tó jẹ́ pé at the end of the day, obìnrin yẹn kò ní ràn ọmọ, á tún lọ fi owó obìnrin yẹn, á lọ fi fẹ́ obìnrin míì. So iṣẹ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn dà, orientation burúkú náà fáwọn ọmọ wọn náà. They need to change o, because tó bá tó stage kan sí, àwọn obìnrin kan máa lọ gbé nǹkan máa lọ fi ṣe wọ́n léṣe ni, because bí tílé ayé dé dúró ń sìn nìyẹn. So ẹ̀yin ọkùnrin, ẹ lọ change o, kẹ́ lọ ẹ ra ọwọ́ gbogbo ìwàkiwà bọ̀lẹ̀. Ẹ jẹ́ káwọn obìnrin náà ní ìsinmi ká lè ṣàdúrà fún yín lọ́jọ́ ogbó yín. Ẹ ṣáà ti Yínká.
Ẹ ṣeun. Mi lọkùnrin ò ní depression, but ó easy kọkùnrin get over it. And nǹkan tó máa ń sábà mọkùnrin, ọkùnrin ò ní nífẹ̀ẹ́ obìnrin débi pé kó fún ní depression. Bóyá tó bá jọra lé, tí obìnrin bá lé ọkùnrin síta tí ò rí bòmíì tó máa lọ. Ẹ gbàgbé, mọ̀ pé mi ò ń support anybody. Hello.
Yeah, ẹ kálẹ́ o.
Mi ò ń support anybody. Hello, ẹ kalẹ́.
0 7.
Hello.
Ṣé gbọ́ mi?
À ń gbọ́, à ń gbọ́.
Mo ń gbọ́ yín.
Mo ń gbọ́.
Ok.
0 7 9.
Ọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Mo sọ pé ṣe rí the rate, ṣe rí, mo ṣiṣẹ́ ní psych. Ṣe rí the rate tí àwọn obìnrin
0 7.
Stage kan bà mí lẹ́rù. I was so scared because èmi náà ní problem nínú marriage mi, and there was a day I was doing my last paper, my undergraduate last paper. Ó máa di pé ọkọ mi á wọlé torí ẹ̀rù wá ń bà mí gan tí mi ò kí lè paná sùn, màá máa tilẹ̀kùn sùn dẹ́sẹ̀ pé àwọn ọmọ mi wà ní the next room to me. Mi ò màá máa lock ilẹ̀kùn látẹ̀yìn. Tí má ti wá ń kàwé, á kàn wọlé: "Ìwọ àkúkú mọ̀ bó ṣe pass ní College of Education, àmọ́ bó ṣe lọ school, ìwọ tó jẹ́ pé àmọ́rúwé tó ń kà ṣẹ́ mọ." Àwọn ọ̀rọ̀ oríṣiríṣi oríṣiríṣi, though a lot of things has been happening tí mò ń faradà, tí màámi ní wàá ní sùúrù ni, ojú obìnrin máa ń rí kinní kan tí máa sọ ṣọ́ọ̀kì yín. Èmi pẹ̀lú ọkọ mi marry ní 2004. Èmi àtọkọ mi ò sún orí bẹ́ẹ̀dì ọdún kan. Bá ṣe marry ní 2004, mo wà Naija, ó ti wà ń bíbà ìbọn, ó ti ní experience marriage rí toró ti níyàwó rí tó kú. Èmi ò mọ nǹkan kan. Age gap tó wà láàrin wa very very wide, more than 10 years ní tí mo sọ fún yín, more than 10 years ní age difference tó wà láàrin wa. Èmi ti ìfẹ́ lèmi fífẹ́ náà because ìfẹ́ wọ́n nífẹ̀ẹ́ máa ń fọ́jú dó ìfẹ́ rìnà, but ìfẹ́ yẹn kò jẹ́ kí n rí age difference tó wà láàrin wa because kò ṣe bẹ́ẹ̀ láti bẹ̀rẹ̀. Not until tí mo wá bá ń bì báyìí, òun gan ló tún wá sọ fún mi pé sórí ìlú tá a wà yìí o, èèyàn kì í lọ́rẹ̀ẹ́ o, ọ̀rẹ́ èèyàn lọ́kọ èèyàn o. Ẹ kìíní kan for like good over one year tí mo fi dé kó tó di pé mo lóyún, ọwọ́ ni mo máa fi ń fọṣọ, kò mú mi dé laundromat rí.
Go straight to the point.
Máa dáná oúnjẹ àárọ̀, ọ̀sán, alẹ́, máa fọṣọ inú ilé. Inú ilé èkó ṣe inú ilé tó ní backyard o. Inú ilé ni ti máa sá, inú ilé ni mo ti máa iron aṣọ ẹ̀.
Straight to the point, please.
To cut the story short, to cut the story short, ṣe rí nǹkan tó máa ń mú.
0 7.
Hello?
Hello.
Hello?
Hello, yeah.
Hello, yeah, Sister Yinka.
Yeah.
Hello?
Hello.
Ṣé ìwà lórí program?
Mo wà lórí program. Ẹ̀yin ṣiṣẹ́ lọ hospital, ẹ wà sincere in the history. Àwọn wo ló máa ń
Okay. All right, yeah, mo listen sí program. Hello?
Ẹ wà sincere, ọkùnrin ni.
Mo listen ṣe rí Mo pa mi mo wó máa kan sọ̀rọ̀ kan, wọ́n ní àwọn ọkùnrin, wọ́n ní wọ́n pọ̀ pé wọ́n wà Central London. Hello?
Hello, à ń gbọ́ yín sà.
Ẹ̀hẹ́, ṣe rí máa yẹn, téèyàn bá ń ẹ tá bá ń sọ fún wọn, ẹ máa sọ depression in relationship ní kẹ́ máa sọ. Most ní tó ẹni tí ó sọ̀rọ̀ yẹn kó lọ sí any mental home yẹn tó ń ṣe kiri, ẹ rí pé àwọn obìnrin ni wọ́n pọ̀ jù, especially tó bá lọ sí side Homerton or tó bá lọ sí King's College Hospital ní mental home tó wà mẹ́, àwọn obìnrin ni wọ́n pọ̀ jù nínú relationship, right? Obìnrin nípa obìnrin máa ń love jù, obìnrin ló máa ń ní more depression
Wọ́n kàn ń sọ̀rọ̀ ni, ẹlòmíà kò sọ̀rọ̀ Ẹ rò pé mo kàn wá sọ̀rọ̀
nínú relationship. Nítorí nítorí sọ pé àwọn ọkùnrin tó ń sùn ta kí ni ẹ mọ̀, because it can be like a oògùn tó jẹ́ pé tí ò ń ṣe pé relationship, bóyá drug or something or whatever.
Àbí drug.
So ẹ jẹ́ kí màá yẹn kọ́ máa mọ̀ pé ẹ sọ̀rọ̀ depression nínú relationship ni.
Ẹ ṣé, God bless you.
You understand? Ìtorí náà, tẹ́ bá máa wò ó ní fùgbọ́n àwọn tó ń ṣe mental health yẹn, tẹ́ bá máa wò ó, ẹ wọ́n dáta ẹ pé fùgbọ́n obìnrin ló pọ̀ jù tó ń ṣe mental health.
Ẹ mọ̀ pé ẹ mò ń gbọ́ yín sà. Kí ni yẹn ó ah.
Ẹ obìnrin gan ló ń pọ̀ jù tó ń ṣe mental health. Kí màá yẹn kó lọ sí one mental health yẹn, kó lọ kó tó bá mọ̀yàn kó mọ̀ ní tó cause depression to depression àwọn obìnrin, because ọkùnrin tó bá wà ní mental health, ìsáàdà kò jẹ́ pé laziness or ó wà on drug.
Obìnrin, majority obìnrin, ọkùnrin ló máa ń fà á.
Yeah, tẹ́ bá wò ó, okay, sísá Yínká, ó lẹ́kùn màá ti ń sọ̀rọ̀ kan, woman kan báyìí, ẹ máa níbi ó máa ti yẹn báyìí, ó máa ń gbàbẹ̀, ó tẹ́ bá rí, ó máa make up, tó jẹ́ pé tẹ́ bá rójú ẹ̀ báyìí, ó máa make up báyìí. Níbọ̀ sọ̀ ńgbà mí báyìí, Fẹ́mi, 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 tó bá ń sọ̀rọ̀ báyìí, Fẹ́mi, Fẹ́mi, Fẹ́mi ló máa sọ̀rọ̀ ẹ̀. Fẹ́mi Adé kinní kan ní mi ní sọ́sọ́ ni tó máa ń sọ yẹn. Adé kinní, ibo ló wà?
Thank God pé ọkùnrin lẹ́yìn.
Kí ló máa dé? Kí ló ń ṣe kinní?
Mo mọṣẹ́ tẹ̀ ń ṣe. Mo ní thank God pé ọkùnrin lẹ́yìn, mo dẹ̀ mọṣẹ́ tẹ̀ ń ṣe. Don't even ẹ má wà
Yeah, so táwọn èèyàn bá ń sọ̀rọ̀, wọn kì í máa mú nǹkan, wọn kì í máa mú nǹkan tí wọ́n máa ń sọ rárá àtọ̀. Ẹ mọ̀, ọkùnrin lè fobìnrin lẹ̀ lẹ́yìn kó mìtì obìnrin míì lọ́la. Obìnrin ò dẹ̀ lè bọ́kùnrin sọ̀rọ̀ tó tí obìnrin ò lè bọ́kùnrin sọ̀rọ̀ tó tí ọkùnrin bá sílẹ̀. Depression, loneliness, kìíní relationship, obìnrin ló pọ̀ jù tó máa fẹ́ títí tèmi kàn fẹ́ sọ nìyẹn. So àwọn tí wọ́n bá tó bá wà on medical, tó ń ṣe pẹ̀lẹ́ NHS, wọ́n á mọ̀ nǹkan tó ń sọ.
Ẹ ṣé gan.
Ṣẹgbọ́n tèmi.
Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn mi, èmi ò kí ń wà sentimental, and I'm just going to give you the way it is. You cannot compare the ratio láíláí. I mean, mo wà ní field yẹn and I know what I'm talking about. On a daily basis lèèyàn rí wọn. Àwọn ọkùnrin dẹ̀ ló take ló subject wọn síbẹ̀.
Welcome to the O2 messaging service.
Anything ló lè fà á kọkùnrin wà níta, kó wà homeless, but obìnrin, ọkùnrin ni.
Welcome to the O2 messaging.
I'm trying to return your call. Hello?
Ẹ̀lọ́ kálẹ̀ tí ń ga.
Ẹ kalẹ́.
Two.
Hello?
Hello?
Hello, yeah?
Hello?
Hello? Ó yẹ ká ti gbọ́n sí. Tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ kọ́kọ́ pa nǹkan tẹ́ fi ń sọ̀rọ̀ náà, tẹ́ fi ń gbọ́. You cannot be listening to me and be listening to what your device. It's not possible. If you want to talk, you go straight. Ẹ máa pa nǹkan tẹ́ fi ń sọ̀rọ̀. Hello.
Hello, Sister Yinka.
Sir.
Ẹ káalẹ́.
Ẹ kalẹ́ o.
In fact, program yẹn, in fact, it is really, really sad. Hello, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín.
Yeah, it is really, really sad pé topic yìí, Ṣé rí the topic you brought in lánàá and ti tèmi, it is really, really serious. Ọkùnrin ni mí o, and I am saying categorically, hello?
Hello, à ń gbọ́ yín, sir.
Yeah, I'm saying categorically pé depression is real.
So ṣe ratio yẹn ṣe wá ní pé ọkùnrin ló máa ní ṣé ọkùnrin ló máa ní depression more àbóbìnrin?
And if we have to, ma, Ah, the gravity of depression in women are more. Ṣé rí nǹkan tí à ń tá a máa ń try láti gbàgbé ni pé, you see, one thing leads to the other, and particularly in this part of the society that we live in. Honestly, ṣé rí, a lot ló ń ṣẹlẹ̀, and one thing leads to the other, one way or the other. Ṣé rí, ó ní èèyàn tí èèyàn fi ara lọ before anything can trigger fight nínú ilé. Something will always lead to it. And individually, bá ṣe jọkùnrin, bá ṣe jóbìnrin, a ní ẹni tá a máa ń fọ̀rọ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
And the moment your level of your shock absorber tí ò bá ti gba ọ̀rọ̀ dé level kan, definitely you will lose it. And in the process of losing it, even though èmi gangan bí mo ṣe jọkùnrin, èmi gangan bí mo ṣe jẹ́ ọkùnrin, I do get into depression. Torí I am married o. Àmúdẹ mo fẹ́ràn ìyàwó mi gidi gan. But on a very good day, ṣe rí tí ọ̀rọ̀ bá ti dé stage kan tí ọkọ àti ìyàwó tán bá ti gbọ́ra wọn yé ní level kan, ọkùnrin náà máa fẹ́ ní defense mechanism. Pé nígbà tí n bá tiẹ̀ wá ń bá ẹ sọ̀rọ̀ tó o bá gbọ́, tó jẹ́ pé mi ò lè get into you until tí alàgàtà, as in the third party, tó bá tó dá sí àárín wa ló tó máa gbọ́rọ̀. So you now begin to be seeing yourself as you are losing the right as a man. Ṣé mọ̀? And meanwhile, communication goes a long way. Ta lẹ́ni tá à ń fọ̀rọ̀ lọ, ta rò gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wa àbí elderly person ní area tá à ń gbé. There are lots of people there, but they don't really have a home. But the envy and the fact that you cannot even process information tó ṣẹlẹ̀ nínú ilé ẹ̀, tó o bá ti lè process ẹ̀, tó ti lọ fi lọ làgàtà, definitely they will be giving you another side, another bad advice tó jẹ́ pé ó máa really contradict nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé ẹ̀.
Ìyá. Hello, oh God. Ẹ pè padà o, mo ti lose call yẹn. Hello.
Hello, Aunty Yinka, ẹ káalẹ́ mà.
Hello.
Hello, Aunty Yinka, ẹ káalẹ́ mà.
Hello, yeah, ẹ kalẹ̀, kí lẹ fẹ́ sọ?
Yeah, wá, mo fẹ́ dá sétò yín ni mà.
Okay.
Well, Aunty Yinka, ẹ ṣé gan. I'm a young guy, tó ṣẹ̀ṣẹ̀ marry, but I have privilege to travel abroad, mo wà ní UK nígbà yìí.
Èmi ò gbọ́ nǹkan tẹ́ ń sọ. Mi ì gbọ́ nǹkan tẹ́ ń sọ, ẹ sọ̀rọ̀ sókè.
There is depression. Whoever say there is no depression, maybe one more day, there is depression, which I happen to be a victim of that. Based on what nǹkan tí ọkùnrin ti ṣe fóbìnrin, èmi ni mo padà suffer. But all I want to say is, most of depression tóbìnrin máa ní is caused by ọkùnrin. Ṣé get? Mi mọ̀ bóyá tẹ bá fún mi láyè because.
Now, I want to I want to ask you a very valid question.
Hello?
Mo fẹ́ ra a very important question kẹ́ tó continue. Ǹjẹ́ ẹ̀yin máa rí gẹ́gẹ́ bí ọkùnrin, obìnrin tó bá rí wípé òun ò ní good marriage, orí òun ti fẹ́ yí, tí obìnrin yẹn wá lọ rí happiness lọ́dọ̀ ọkùnrin míì, bóyá ó lọ yàlè, ìjẹ́ máa wo obìnrin yẹn bí alágbèrè?
Oh, aunty, mi ò lè rí bí alágbèrè o, because tó bá torí ẹ̀ bá ti yí, orí ẹ̀ ti yí náà nìyẹn, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. So if that is the anti nǹkan tó lè lò láti fi mú kára ẹ̀ yá, she has to do it. I met a lady here in London. Ọkùnrin ti jíù tiẹ̀, ọkùnrin mẹ́ta, ọgbọ obìnrin méjì, ọgbọ ọmọ méjì lọ́wọ́ ẹ̀. Ó kó sọ́wọ́ Nàìjíríà méjì, wọ́n bímọ fún lọ́tọ̀ọ̀tọ̀. Ṣẹ̀gẹ̀t. She has been placed on antidepressant drugs.
Antidepressant.
With
Ìyẹn dẹ̀ máa block dopamine ẹ̀.
With the lockdown of the thing, ó ti ya wèrè sínú ilé, but a pàdé ṣá. Ìgbà tó rí mi, nínú ẹ̀ bẹ̀rẹ̀ sí ní dùn ló ń jẹ́ pé kinní. But all because she's suffering from that depression, she's paranoid in nature. She's always suspicious. She Ṣe ẹ mọ àwọn tó bá ní depression ọbọ̀ yìí máa ṣe, because wọ́n ti place ẹ̀ on drugs, on everything. But àwọn mental health team yẹn gbà tó rí pé ó ti ní partner, wọ́n wò pé ó dà pé pẹ̀lú ọkùnrin tẹ́lẹ̀ yìí ti ní, ó jẹ́ kí things yàtọ̀ nínú ayé ẹ̀, all because ó ń rí ọkùnrin, àjọ ní sex, àjọ ní everything, to the extent pé whenever tí máa lọ sọ́dọ̀ ẹ̀, I leave my sister's place to go and see her. Sometimes when we have good sex, she will go into her purse and give me money that, "Babe, you know, you don't know what you've done for me tonight." She give it to me. She get. But nǹkan tí rẹ́ sọ ni pé at the end of the day, mo sì suffer depression tó go through yẹn because she's paranoid in nature and government gba ọmọ méjì lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀. So she sees the children being close to me. So ó believe pé maybe àwọn ọmọ yẹn ti ń like mi, maybe mo lè fẹ́ gbọ́ ọmọ lọ́wọ́ òun. Ṣe get? What she did to me at the end of the day, because of the mental health tó ní, she has to be thinking maybe, oh, I'm too close to the children.
Ó wà paranoid.
Ọmọ 4 years àti ọmọ 6 years. She has to be saying òun suspect pé mo ń touch àwọn ọmọ òun, that she had to arrest me with police. Ṣe get? And if not for pé ètò jẹ́ pé ọmọ tó bí sèkó, èmi bó ṣe bá sọ̀rọ̀ yìí, mo ti ní phobia fọmọ kékeré, both ọkùnrin àti obìnrin. Tọmọ kékeré bá fẹ́ wá kí mi lédè tí mo ń dé sí, I want to stand with my tent sẹ́yìn pé, "Ah, hello children, they want to come and hug me," but because of the experience I've had with her, I will just have to stay back. So I think all these things, depression in Nigeria, people, most of them, they don't even know pé kankan wà. Àwọn díẹ̀ díẹ̀ tó ti ń là.
Wọ́n wà o. Àwọn obìnrin yẹn ò mọ̀ páwọn ti no àwọn obìnrin yẹn ò mọ̀ páwọn ti wà depressed ni o.
I didn't know what they call depression when I was in Nigeria.
Let me now put to you, depression máa ń fa self neglect because when you are depressed, wàá dọ̀tí tó bá ṣọ́ra. When you are depressed, nothing matters to you again. When you are depressed, you will neglect yourself. O ò ní fẹ́ clean up. O ò ní feel pé òun rùn. O ò ní feel pé òun dọ̀tí. Depression ni.
Bẹ́ẹ̀ni, ẹ parọ́ aunty, all this thing you said, I went through it within 2-3 months. But because thank God, mo jẹ́ young guy, mo láwọn ọ̀rẹ́ ń bíbá yìí, wọ́n ní ṣe torí ẹ̀ ló ṣe máa parẹ́. Even the paper work we put in, they have to stop it. Police arrested me, and you know what it is when police arrest you in this country for child molestation. Ẹ mọ̀ nǹkan tí mò ń sọ. Kẹ̀kẹ́ ẹ mọ̀ stigma tó ti fi sórúkọ mi, criminal case tó ti fún mi bọ̀. The police did their investigation, they discovered that, oh, I think there is no case on this thing. They gave me appointment up to today. They don't contact me. They took my phone, everything. Maybe later in the year, they might still get me. They can still contact me or not, but there is depression and ratio ọkùnrin sóbìnrin tó ń ní ó high gan. I think it's 10 to 90. Women has it more and ọkùnrin ló máa ń fún obìnrin. Ó lè bá ọkùnrin míì lára mu, ó lè má bá wọn lára mu, because àwọn ọgbà míì wà tá a máa ń mú sóbìnrin táwọn onímọ̀ ẹgbẹ́ kìíní ó ń hurt wọn, but it's hurting them. Ṣẹ̀gẹ̀ program yìí àtìgbà tẹ́ ti máa ń kọrin iṣẹ́ wípé mo ti máa wà wọ́n tájọ́ wa níṣẹ́ wa ní kí ló ń rí gbọ́ nínú program obìnrin tí mania is educative. All what she's teaching us is sex education, but they don't see that part there.
Thank you.
So aunty, you've been doing well.
Thank
You might see notification yìí, no matter what, báwo kì máa gbọ́.
Thank you. Hello.
Hello.
Hello, yeah.
Hello, Aunty Yinka.
Hello, yeah.
Hello, Aunty Yinka, ẹ kálẹ́.
Get all this. So aunty, Ọlọ́run bàbá yìí gbé lọ sọ́wọ́ sókè o.
Àmín. Àmín.
Ẹ̀mí ṣubú dànù.
Àmín. Ẹ mọ nǹkan tí kinní ṣe ń dùn mí tó ṣe ń ká mi lára. Ó ń ká mi lára because tí obìnrin bá ti wà bẹ́ẹ̀, ó máa ń bí a lot of things. Ó ń ká mi lára nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó tiẹ̀ tún máa ń complain pé yàwọn àwọn dọ̀tí, àwọn obìnrin yẹn lè ti wà depressed. And when you are depressed, wàá neglect ara ẹ. When you are depressed, you don't even know pé o dọ̀tí. Tó bá wà depressed, tó bá táwọn èèyàn bá àwọn èèyàn tó wà lára ẹ̀ máa wo pé òun rùn, ṣùgbọ́n ìwọ ò ní mọ̀ pé òun rùn. Self neglect, suicidal thought or ideation, self harm. Tó bá in fact, ẹni tó wà lára ẹ̀ gan, ó lè rò ó máa wà paranoid débi pé wàá rò bóyá ó ń touch ẹ. Wọ́n lè gbọ́mọdé kó sọ pé bóyá ó kọwọ́ bọ ọmọ ẹ lábẹ́. Tó bá ṣọ́ra gan, wàá máa bẹ̀rù kí ẹni tó bí ọmọ tó jẹ́ bàbá ẹ̀.
Hello.
Ẹ jọ̀ọ́, ẹ pa nǹkan tẹ́ fi ń gbọ́ràn. Bàbá tó bí ọmọ gan ò ní jẹ́ kó súnmọ́ ọmọ yẹn because Kíní yẹn ti wà lára ẹ, àìsàn ni, but a lot of people don't know pé àwọn ní àìsàn yẹn, torí pé depression ní Nàìjíríà kò mean anything fún wọn, but here it's a real mental health problem. And once you are on any antidepressant, a lot of things ló máa affect nínú life ẹ. And most of this medication tó ń lò ní mental health is to block the dopamine, and at the end of the day, tó bá ti block ẹ, your libido, anything that gives you pleasure, ó máa wà reduce.
3, 1.
Hello.
Hello, ẹ kálẹ́ àti o.
Ẹ kálẹ́.
Ẹ kú ètò, Ọlọ́run máa fún yín ṣe o.
Àmín.
Ẹ rà mà. Ṣé rí ẹ tó bá ní kò sí depression? In fact, ó yẹ kí ẹ̀ńtàn kẹrin gẹ́gẹ́ bí ẹni tí ò lajú rárá. Bí ẹni tó ṣe kó kò mọ nǹkan tó ń sọ àbí kò mọ nǹkan tó ń ṣe. Àbí bí ẹni tó kò jáde rárá rárá tọ̀. Actually, I'm calling from Africa, right? Bọ̀ ẹ jẹ́ kí n sọ fún pé láfíríkà tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn òyìnbó ti rí gẹ́gẹ́ bí factors tó ń fa depression bí báyìí níbẹ̀ yẹn, tó bá ṣẹlẹ̀ ní bíbá yìí, wọ́n á believe pé iṣẹ́ ayé ni, kò dẹ̀ ní í ṣe pẹ̀lú iṣẹ́ ayé rárá rárá tọ̀. Mo ti rí cases méjì tó ṣe pé ọkùnrin gangan fúnra ẹ̀, torí pé láàrin òun àtobìnrin, obìnrin yẹn sọ pé òun ò fẹ́ mọ́, òun ò ṣe mọ́. Tí bá sọ fún yín pé ọkùnrin yẹn ó ti send voice note láti lọ hang rẹ̀, láti lọ para ẹ̀, látàrí pé obìnrin sọ fún pé òun ò tiẹ̀ ṣe mọ́, òun ò ní stress mọ́ rárá àtọ̀. God so good, níjọ́ yẹn gangan, Ọlọ́run ló ní kó send text yẹn sí èèyàn kan àbí méjì. Ibo ti sọ bí wọ́n ṣe máa ṣe kọ́nẹ́rà òun torí pé obìnrin ò fẹ́ mọ́, obìnrin sọ pé òun ò ṣe mọ́. So within that 30 minutes, sẹ́ni ẹ sáré fi pé àwa kan àbí méjì jọ, káṣáré lọ wá ibo ló wà, ibo ló gbà lọ, ibo ló.
Hello.
Rí i pé orí rí i pé àwọn ń jẹ́ kó yẹ pé bóbìnrin ṣe pọ̀ tó yìí, ṣé torí obìnrin kan ló ṣe fẹ́ fi para ẹ̀ bọ̀? Létà tí mo padà rí i pé kò ń ṣe ẹni tó yẹ kéèyàn fi sílẹ̀, ẹni tó yẹ kéèyàn máa jọ jí, máa jọ sùn ni. So mo á rí i pé a lot ó attach mọ́ ìfẹ́ ju ordinary thing tó ṣe pé àkàn máa ń fojú wò pé.
Tẹ bá rí àwọn obìnrin tó wà depressed, there's possibility kẹ wọnú inú ilé irú àwọn obìnrin yẹn kó máa rùn. Àwọn ò gbóòórùn, àwọn ò mọ̀ pé ó rùn, but inú ilé wọn á máa rùn. There's possibility kí ọkọ wọn máa complain pé irú àwọn obìnrin yẹn dọ̀tí, because self neglect. Wọn ò mọ̀ pé àwọn rùn, wọn ò mọ̀ pé àwọn ń dọ̀tí. Gbogbo nǹkan tẹ̀yin ń rí yẹn, àwọn ò rí. Gbogbo nǹkan tẹ̀yin ń rí pé kò dáa yẹn, àwọn ò rí. Hello.
Hello, aunty.
Gbogbo nǹkan táwọn ń rí tẹ̀yin ń rí, àwọn ò rí. Say no to depression. Anybody should not subject you to depression. I'm telling you, whatever makes you happy, quote me anywhere, quote me in the presence of any pastor, any imam, whatever makes you happy, whatever keep your sanity, and whatever tí ò bá ní alter mental stability ẹ, tí ọkùnrin ẹ bá fail in his responsibility láti maintain sanity ẹ, do it. But don't do it because o fẹ́ lọ ṣe ìranù. Don't do it because o feel wípé ara ń rí ẹ or kìíní kan. But if it's to balance your mental state, if it's to make you happy, please.
0 7 5.
You are not anybody responsible láti take out your happiness away from you. I beg you. Hello.
Hello, ma.
Ẹ kúrò níbi tẹ́ ti ń gbọ́, ẹ kúrò níbi device tẹ́ fi ń gbọ́rọ̀.
Hello, ma. Mọ́mí Victoria ló sọ̀rọ̀ ma.
Ẹ gbóhùn sókè.
Yes, ma. Ẹ ti parí program ni?
Mi ò tí ì parí o.
Ẹ jọ̀ọ́ mà. Mo fẹ́ bẹ̀bẹ̀ ni pé tá a bá rí ẹni tó lè tọ́ mi sọ́nà tàbí tó lè ṣàlàyé fún mi bí ṣe máa rí ọmọ mi. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn kẹ́ tó kúrò lórí program.
Wọ́n ti gbọ́ báyìí náà, èmi náà dẹ̀ ti ní mo máa pè yín after the show.
Ó dà mà.
Do not let anybody put you down. Don't let anybody say, eh, oh, wà nílé ọkọ kìnnìkan kìnnìkan, because at the end of the day, no, apart from having a mental problem or mental health illness, remember the stigma that is attached to pé téèyàn bá ti ní mental health issue, the stigma will always remain. The stigma will always be there. Tó bá rẹ́rìn jù, wọ́n á ní àbóyá kìíní ẹ̀ ti rìn sí lára. Tó bá dákẹ́ jù, wọ́n á ní bóyá ó ti ń go through, kìíní yẹn ti bọ́ sí lára. Remember the stigma and the stigma. If you allow anybody to subject you débi pé o ti ní mental illness, you are on your own. You are on your own. You are on your own. So gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ń sọ pé ẹ ó yẹ kó kúrò nílé ọkọ, that is bullshit, gibberish, African mentality. Ibo èèyàn ilé wo lẹ ti gbọ́ ní Nàìjíríà ẹ máa ráwọn èèyàn tó máa rìn kiri ní títì tó máa ní wọ́n ní mental? Ibo lẹ ti gbọ́?
Hello ma, ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́.
Yes, hello ma, ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́.
Hello ma.
Ẹ sọ̀rọ̀ sókè, ẹ kalẹ́.
Yes ma. Láti Nàìjíríà ni mo ti ń pè mà.
Okay.
Yes ma. Ṣé rí nǹkan kan tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, because I'm máa ń listen to program yín gan all the time. Ṣé rí ní Nàìjíríà, nínú 100% ní Nàìjíríà, 80%, in fact 80% gan kéré, 95% àwọn obìnrin ló ń go through depression ní Nàìjíríà. But the stigma, like you said, kò lè jẹ́ kí àwọn obìnrin, a lot of àwọn obìnrin kó jáde síta. At the end of the day, mo meet woman kan níbi tí mò ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé mo kúrò ńbẹ̀. Obìnrin yẹn ń ṣiṣẹ́ ní Taka Abẹ́òkúta, nọ́ọ̀sì ni woman yẹn. Woman yẹn sọ fún mi pé nínú gbogbo àwọn èèyàn tó ń kó wá sí psychiatric hospital ní Abẹ́òkúta ń bẹ̀, wípé obìnrin ní 90% wọn, àǹtí òun bá ń gbọ́ tó bá ọkọ mi ṣe kinní kan, ọkọ mi lọ fẹ́yàn lóyún, ọkọ mi ṣe kinní kan, nǹkan tí gbogbo wọn máa ń dárúkọ nìyẹn, meaning that pé ọ̀rọ̀ marriage òun ló gbé wọn débẹ̀. Ó ní tí bá dẹ̀ rí àwọn obìnrin tí mò tóun sọ yìí, well to do women, àwọn obìnrin onílé ọlọ́nà, àwọn ọmọ olówó, àwọn ọmọ ọlọ́lá, they because wọn lè sọ̀rọ̀ jáde síta. Stigma yẹn wà ní Nàìjíríà gidigidi gan. If only we can see somebody like you tó lè wà ní Nàìjíríà, tó lè máa ṣe irú program yìí ní Nàìjíríà, bóyá á save a lot of women out of this desperation nípa ọ̀rọ̀ marriage àti ọ̀rọ̀ pé ó ń fọ́kọ wọn fọ́kọ and gbogbo rubbish yìí. Enough is enough. We should stand up and fight for ourselves. Thank you so very much, ma. God bless you, ma.
Bless you too. Depression is real. Happiness is free. You can create happiness for yourself. Do not allow anybody to take your happiness away from you. Don't care about what anybody says around you. Wípé ọmọ ẹ wà nílé ọkọ. If you are not happy, whatever makes you happy, please.
0 2 0 7 1 8.
Please.
Hello.
Hello, kí ló tẹ̀ ń fi landline pè mí?
Sorry?
Who is speaking?
Hello.
Hello, kí lẹ hello, hello.
Yeah. Mo fẹ́ contribute ni o.
Okay, mo rí pé landline lẹ fi pè mí ni, mo almost má gbé.
Yeah, landline mo lò ni mo fẹ́ contribute.
Okay, à ń gbọ́ mà. À ń gbọ́ yín mà.
Okay. Yeah. Lórí topic tẹ́ ń sọ ni mo fẹ́ contribute sí nípa depression fún obìnrin that is real.
Yes, ma'am.
But mo ń try láti fẹ́ bí jẹ́ kí I let everybody know pé if tẹ obìnrin bá ti or whoever tó bá ti notice depression, they should always make the first move, like go get help from professionals. So from there, then they carry it up. So tó bá jẹ́ pé depression lórí marriage ni, then a lot of support can come in along.
Bless you.
Bí a láti go into the matrimonial issue and it can be a lot of things. Ó lè jẹ́ financial support ló need, ó lè jẹ́ emotional trauma, ó lè jẹ́ marital issues. So that they should always make the first move by contacting professionals.
God bless you.
But tó bá wá jẹ́ tó bá wá jẹ́ Nàìjíríà ńkọ́?
So rather than maybe Maybe go into I mean,
Tó bá jẹ́ Naija lọ́wọ́, tó bá yẹ pé Naija náà wà ńkọ́? We have professionals in charge of those things.
No, there are professionals as well in Nigeria tó lè meet. There are bodies in Nigeria tó yẹ pé wọ́n lè contact. Ṣó yé yín? Àwọn even it can be in the religious line tó yẹ pé within religious bodies gan tó lè contact. Tó yẹ pé marital issue ni ló ń cause depression. There are people they can contact, like the issue kan ẹ ti gbé wá sí ibi ìbàrí tó yẹ when it goes to do with the, I mean, with the man maltreating the woman, tó yẹ pé àwọn Muslim bodies there, they tó they get rise up. The fact that he is a professional, they kò use it dáadáa. So I mean, the first contact is more essential. Ṣó yé yín? Ṣe mọ̀ tó if tó bá happen pé bí wá need pé kó separate wọn even, then all of that will come after. So but depression is actually real because, I mean, for someone like me, I can as well, I mean, support this, that yeah, it is real because I work in the hospital and I support.
God bless you.
I have a body that I support as well that we see people that are into psychiatric, I mean, fallouts and all of that. So it is actually real. So well done for doing this topic now.
God bless you, ìyá mi.
Well done.
Ẹ ṣeun. God bless you. I think I'm going to create a forum whereby mo máa fún a máa ṣe Zoom meeting and I will allow obìnrin kan wọlé kó sọ̀rọ̀.
Hello, ma.
Hello.
Yeah. Hello, mo fẹ́ share experience mi pẹ̀lú depression ma. I was depressed for so long. Like pé mo move sí ìlú tuntun ní North America. Ìgbà tí mo dé bíbáyìí, àwọn èjìrẹ́ wọn fún mi ní pépà, wọn ò ṣe kankan, wọ́n fi gbé deportation letter lé mi lọ́wọ́. It was really tough. Bàbá àwọn ọmọ mi ń gbà yẹn kò sí lọ́dọ̀ mi, but I was expecting him to support me níbi tó wà with words of encouragement. Kí n tó mọ̀, ó sọ pé òun ò ṣe mọ́. He left me pẹ̀lú àwọn ọmọ lọ́wọ́ nílùú àjèjì láì mọ anybody. Before I know it, I attempted suicide. Kí n tó mọ̀, wọ́n ti gbé mi lọ sí psyche ward. Thank God for the social worker tí ó wá bá mi ní hospital ní psyche ward yẹn ní ọdún náà. Ó tó sọ pé òun kàn gborúkọ mi pé, "Ah, ọmọ Yorùbá lélẹ̀, ò fẹ́ parẹ́." Dédé wá bá mi níbẹ̀, tó bá mi sọ pé, "Ah, ṣé mi ò mọ anybody tó jẹ́ bí a neighbor àbára church tó lè wá kọ́ àwọn ọmọ yìí níbà, pé tóun bá lè kọ́ àwọn ọmọ yẹn lọ, mi ìtura àwọn ọmọ yẹn mọ́ o." Mo ṣe sáré pé ẹnìkan nínú ibi tí mo wà yẹn, àwọn ọlọ́pàá ló dúró síbẹ̀ o, tó dúró bíi pé no, pé bí I don't even know. So we should not now all diagnose me with chronic depression. So though I'm on medication, but nígbà míì I can be high, kínú mi dùn for like kẹrí mi báyìí, kẹrí kínú mi dùn. Next minute my mood will just go to zero back. So don't let anything, any situation to subject you into that kind of situation. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn ma.
God bless you. Ẹ ti gbọ́ nǹkan tí lady yìí sọ àti the other woman tó kọ́kọ́ sọ̀rọ̀. Help wà. Ẹ̀yin ará Naija, mo mọ̀ pé máa ń wish láti pè mí gan. But if you have not made up your mind to fight it, please don't call me. Because mo máa ń rí pé a lot of you, ẹ ní mind of your own. Ẹ máa ń wò pé kí ni àwọn nǹkan máa sọ. You will tó bá ti, yes, mood swings. Hello.
Hello, Aunty Yinka, ẹ káalẹ́ mà.
Ẹ kalẹ́.
Kẹ́ mẹ́ta. Mo ní láti àti mo fẹ́ bá yín sọ̀rọ̀ experience mi lórí program tẹ̀ mú wá lálẹ́ yìí. Àti Nàìjíríà ni mo ti ń pè.
Ẹ sọ̀rọ̀ straight, ẹ jẹ́ káwọn èèyàn share nínú experience yìí.
Ó ṣẹlẹ̀ pé, hello.
Hello,
Ẹ mo fẹ́ káwọn èèyàn ṣe nípa experience mi náà ní because mo ta depressed rí, mo ti ní depression rí dáadáa, but mo ṣe ń get out of it ní torí ó ṣẹlẹ̀ pé ètò ọkọ mi àjọ àná ìjà tẹ́lẹ̀ ni kó tó di kó travel out. Ìgbà tó dẹ̀ travel out tí mo lọ sí ọ̀rọ̀ mo kàn ṣàkànṣe pé ó change.
Bàbá, màmá, Ẹ ń break, bóyá kẹ́ pè wá straight, ẹ ń break, á gbọ́ yín, ẹ ń break.
Ó wálé. Okay.
Help wa o, ẹ jọ̀ọ́, ẹ má dákẹ́ o, because once you get yourself, tó bá ti ní kinní yẹn báyìí, ó máa so àìsàn kan tó máa so a lot of other àìsàn mọ́wọ́ ni. Obìnrin, ọkùnrin míì ó lè fi ọtí, kó lè fi, ó lè lọ, kò sí nǹkan tọkùnrin ò lè fi ṣe láti fi get out of it. Bẹ́ẹ̀ tí gbọ́ nǹkan táwọn obìnrin náà sọ. I am in the field, so I know what I'm talking about. Ọkùnrin tó pè lẹ́ẹ̀kan yẹn, ó má tìǹà tí ń ṣiṣẹ́. Ẹni tó pè lẹ́ẹ̀kan tó sọ tán, obìnrin tó pè tó fi landline pè, Tí ò bá jẹ́ nurse, mo mọ̀ pé èèyàn kan tó máa jẹ́ ńlá ni. Ẹ jọ, nítorí Ọlọ́run, mental health àti dé stage tó yẹ pé marriage. Mo gbọ́ téèyàn kan ń sọ̀rọ̀ and I was very furious when the person tí mo gbọ́ show yẹn and it was being celebrated, táwọn èèyàn ń sọ, onítọ̀hún sọ jáde lẹ́nu wípé òun ò lè ever love obìnrin kankan. Ó lóun ò lè love obìnrin kan. Ó ní kí ló fẹ́ fóun tóun fi fẹ́ love ẹ? Ó lóun ò lè love obìnrin kankan láyé, pé tó bá ṣe mistake bá òun gbà ẹ dànù ni. You know when you already have that kind of thing about obìnrin, I don't understand. Mi ò mọ ibi tó ti wá, you understand? So mo fọlọ́run bá bẹ̀yìn, depression is real. Depression is real. And quote me anywhere pé Yinka sọ wípé you make yourself happy. Wípé Yinka sọ wípé if your husband fails in his responsibility to look after you and tó bá put up behavior tó máa take your sanity away from you, get yourself, make yourself happy.
3.
Find a means to make yourself happy. Hello? Hello? Hello?
Hello, ẹ káalẹ́.
Ẹ kálẹ́. Kí ló dé tẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀?
Ẹ má bínú, mi ò gbé fóònù yẹn sí tí n sọ. Ẹ káalẹ́.
Ẹ kálẹ́.
Ẹ kú ètò. Ẹ ṣé pẹ̀lú ètò tẹ́ mú wá yìí, mo kàn fẹ́ contribute ni. Mo kàn fẹ́ sọ nípa àwọn wòlíì tó máa lọ ń da ilé onílé rú, tó máa fi ń fún àwọn obìnrin ní depression nínú relationship.
Màmá, ẹ ṣe lè sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ dáadáa, ẹ jẹ́ kọ́rọ̀ yẹn sharp lẹ́nu yín. Ẹ ń pa vibe ẹ show yìí.
Mo fẹ́ sọ nípa àwọn wòlíì, àwọn àfáà tó máa ń dá ilé onílé rú.
Àwọn wòlíì àti àfáà tó ń dalé onílé rú.
Tí wọ́n
Ok.
Tó máa lọ ń da ilé onílé rú to give the wife depression. Bíi tó bá da ilé onílé rú tán, tó bá lé wọn síta, obìnrin yẹn ó lè ní depression for life.
So
kó má get out of it mọ́.
Ṣó ṣẹlẹ̀ sẹ́yìn ni?
Ó dẹ̀ lè da gbogbo ó dẹ̀ lè dá rúdurùdu sínú family, sínú wàhálà.
Ṣe ní experience yẹn ni? Ṣẹ́yìn lẹ́ experience yẹn? Ṣé ṣẹ́yìn ní experience yẹn?
So mo kàn fẹ́ bring yẹn náà. Kí lẹ rí?
Ṣẹ́yìn ní experience yẹn ni?
Mo ní o, mo ní experience yẹn o.
Wòlíì àbáfà, kí ló ṣẹlẹ̀?
Ẹ èmi mo ní o, nǹkan tó ṣẹlẹ̀ sí èmi gangan ni tí and bàbá mi àti ìyá mi ló ṣẹlẹ̀ sí, tó jẹ́ pé wọ́n ẹ̀gbọ́n dájì mi ló gbé wòlíì wá tó dẹ̀ dáárín dájì àti mọ́mì mi rú.
Ọ̀rọ̀ yẹn ti ń kí, ó ti ń kill spirit show yìí. Hello?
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 Hello, Aunty Yinka.
Hello? À ń gbọ́.
Children tó jẹ́ pé she cannot think straight. She doesn't think straight. She doesn't. Wọ́n ṣáà lè think straight. At the end of the day, mom, daddy mi náà tún lọ fẹ́ ìyàwó mi tó jẹ́ pé ìyàwó yẹn wá já wọn jùlẹ̀. Depression yẹn ló tún pa bàbá mi. So nǹkan tẹ́mi kan fẹ́ fàyọ ni pé àwọn wòlíì, àwọn and kíní yẹn tó ṣẹlẹ̀ yẹn, ó mú mi láti má fẹ́ èèyàn nínú Cele, torí pé Cele ni wá ń gbà yẹn, because I believe that they are all fake prophets. That's what my belief is. So that goes a long way. So nǹkan tí mo kàn ṣe fẹ́ contribute nìyẹn pé gbogbo àwọn wòlíì tó máa lọ ń dalé onílé rú, kán ṣọ́ra wọn, it's no good.
Ẹ ṣeun. Anyway, ẹ ju gbogbo ẹ lọ, mo mọ̀ pé tí bá parí show yìí, a lot of people want to call me in from Naija. Ẹ má disturb me. Ẹ wọ́n ní tó bá kọjú sí ẹ kó tá, tó bá kẹ̀yìn sí ẹ kó tá, tó bá kù wọ nìkan kó tèrò ara ẹ pa. Tó bá ti rí wípé fashion ò ní meaning sí ẹ mọ́.
Ẹ kalẹ́ mà.
Ẹ o kàn ti ń jẹun bíi nuisance, Kó mọ̀ pé ó ti ń wà depressed díẹ̀díẹ̀. Hello?
Ṣẹlẹ̀ sí mi rí mà. Mà.
Ẹ à ń gbọ́ yín.
Hello mà.
Yeah.
Ẹ kalẹ́ mà, ẹ kúṣẹ́ mà, ẹ kú ọpọlọ. Ó ṣẹlẹ̀ sí èmi rí. Mo fẹ́ ọkọ, mo lose ọkọ mi tó ń gbà tó ṣáà dàbí 5 years mo padà fẹ́ èèyàn mi. Ẹni yẹn fẹ́ràn mi, ó adopt àwọn ọmọ mi, ó ṣe gbogbo ẹ̀. Suddenly làbúrò ẹ̀ dìde ogun tó gbé pásítọ̀ kan wá. Bí pásítọ̀ yẹn bá a ṣe depart dè ní eléyìí pẹ̀lú ẹni tó fẹ́ràn mi yẹn ni. In fact, mo ṣe ń sọ, ẹni yẹn ti ní stroke sílé gan torí kò níyàwó mọ́.
It is well.
Hello
It is well. Ṣó ti yé yín? Tó bá ti ń fi ipò tí ń neglect ara ẹ, nǹkan kò ní meaning sí ẹ mọ́, o ti ní mental issue nìyẹn o díẹ̀díẹ̀. Tó bá ti ń neglect ara ẹ, tó ti ń wò pé nǹkan kò ní meaning sí ẹ, táwọn èèyàn dẹ̀ máa sọ pé something is wrong with you, you're not looking nice, what is going on with you, tó ti ń wò pé nothing, I'm fine, o ti ní mental problem, o ti ní mental problem. The best bet ni pé kó seek for help, seek for help. Má dẹ̀ má wo ariwo ọjà. Don't always think about what people will say when you take certain decision that will save your life or certain decision that will keep your sanity. Don't think about what anybody says. At the end of the day, ìwọ ló ní ara ẹ. You are the one in the shoes.
Hello.
Hello.
Hello, Aunty Yinka.
Hello, à ń gbọ́ yín.
Hello.
Hello, hello.
Ẹ̀mí ni mo pè yín lẹ́ẹ̀kan. So bó ṣe wá bọ́kọ mi yẹn ṣe wá wálé.
So at the end of the day, ìwọ ló wà nínú ẹ̀. Happiness is free. If anything happens, it doesn't stop your man from getting another woman. Just like if anything happens, it doesn't still stop you from getting another man. So do not, má tiẹ̀ tanra ẹ. Má tanra ẹ. Má listen to what anybody, opinion any other person will count.
3, 4.
You understand? When it comes to your sanity, when it comes to your mental stability, opinion anybody will count. Because once you fall into that kind of thing, tó ti lọ wà, tó ti ní bipolar disorder, tó ti ní gbogbo oríṣiríṣi, àwọn èèyàn tó ń sá fún náà máa stigmatize ẹ. Tó bá ṣe máa ní, "Ah, ó mọ̀ pé ó ya wèrè ni, ó mọ̀ pé kinní kan, ah, ó mọ̀." Ibi báyìí àṣírí ṣì bò, ilé àṣírí òbò. So you can talk to me. However, ìwọ tí ọkọ ẹ bá ń ṣe dáadáa náà, appreciate him. Ìwọ tí ọkọ ẹ bá dẹ̀ ti determine láti change as a result of this show, please embrace nǹkan tí ọkọ ẹ fẹ́ ṣe, embrace ẹ. Má sọ wípé, "I'm not gonna give him any chance, I don't think he will change." Embrace ẹ. Tó bá lọ fẹ́ fún sí probation, 100% mo support ẹ. But èmi, I am not going to kick against anything a woman would do to make herself happy. Ṣe rí Nàìjíríà lẹ́tí wò pé, hey, ó yẹ kó jáde ńlé, hey, ó yẹ sókè. If a man fails in his responsibility, I will not condemn, I will not criticize any woman that tó fẹ́ sọ pé okay o, she wants to make herself happy. I will not condemn any woman destructively.
4, 8.
Because at the end of the day, tó bá ṣẹlẹ̀, it's not only going to affect you, it's going to affect people around you and even your children. Hello? Okay. So please, it is very important you make yourself happy. It is very important you keep your sanity intact. It is very important you take look after yourself in such a way that, oh, ní lọ falling into depression. The stigma behind depression in Nigeria could deprive women from speaking or something. Please, if you have any situation tó ti rí pé o ti ń lose sanity ẹ, do not hesitate to talk. Speak out. You don't have to die. Recently, èèyàn kan send the picture kan sí mi níbi tí ọkọ ẹ̀ ti nà fọ́ lójú. Deliberately mi ò dá sí. You know why? Because wàá fara ṣe, wàá fi ara ṣe kí wọ́n gbòmìnira. And you see them, the stupid obìnrin náà, going back into that house again. Wàá fara ṣe, wàá jà pé kí wọ́n gbòmìnira. Wàá wá gbọ́ tán ní àwọn family kan ti wọ̀ ọ́. Of course, ó máa tún padà jà náà ni. Wàá farajà pátápátá pé kí wọ́n àwọn kan gbòmìnira pé no, this is an abuse. No, this is not right. No, you can't continue like this. And you will see the same woman going back, walking back into the danger. Ó ní ó ṣe dàbá ni pé when that thing was sent to me, I ignored. Mo ní kò sí tó kàn mí. Mo sọ fún lady yẹn pé I'm not interested. Pé I'm not interested. You will see people coming up with one stupid ideology, with one cultural silly thing tí ò tiẹ̀ make sense.
You will see them saying ilé ọkọ ọmọ lọmọ ń gbé, even when you're not happy. I am not saying it's not good to be married, but it's good to be married and be happy. It's not good to get married, nǹkan àìsàn tó gbé wá láti inú ilé ìyá ẹ kó wá ní. Once tó bá ti ní mental illness, forget o, forget o. I'm telling you, forget. Ó máa hard gan o, forget. Ó ti ní nìyẹn o. Medication yẹn gan, ó máa tún láwọn nǹkan míì tó máa kọ́ sínú life ẹ o. Ó máa ní àwọn nǹkan míì tó máa kọ́ sínú life ẹ. So àìsàn tó máa rán ó lè pọ̀ ju depression nìkan lọ o. Àwọn medication kan wà tó yẹ pé side effect wọn, in fact, wọ́n máa pọ́n ní jẹ́ kó fẹ́ dóko mọ́ láyé. Àwọn medication kan wà tó yẹ pé side effect wọn, ó lè máa tọ́ lé gan. Àwọn medication kan wà tó yẹ pé side effect wọn, ó lè padà ní diabetics. Àwọn medication kan wà tó yẹ pé side effect wọn, ó lè ní hypotension. Hypotension kò ń ṣe hyper o, hypo dẹ̀ ó dẹ̀ worse ju hyper lọ. Àwọn medication kan wà tó yẹ pé ó lè ní high blood pressure. So please, you don't want all that to happen to you. Má jẹ́ kéèyàn kankan bamboozle ẹ with lies, with àwọn cock and boom stories. Ilé ó better kó ṣe kinní kan, oníranù ní, alágbèrè ní. Shut up! Alágbèrè ní kíni? If you are not making your woman happy, whatever your woman does to make herself happy, fine, 100% mo applaud ẹ, 100% mo endorse ẹ. So this should be a wake-up call to all you men. I mean, for all you men, a wake-up call pé you have a responsibility. Kò ń ṣe obìnrin nìkan ló ní responsibility láti keep house. You have a responsibility to keep your home. You have a responsibility to make your woman happy. You have a responsibility to communicate. You have a responsibility to put up a right attitude. You have a responsibility to give your woman attention. You have a responsibility to dialogue with your woman. When you are going out, when you are going out to go and do your rubbish, do not take all of those things away from you. I mean, all of those things along with you. But okay, you take them away from the woman and you go with all those qualities. You cannot. It's not good. When you are going, at least when you go, fi communication tó bá dé, communicate. But you get so carried away tó jẹ́ wípé obìnrin tó wà nínú ilé, ẹ máa make it empty. Á wà empty. Á wá bẹ̀rẹ̀ sí ní máa wá nǹkan tó máa fill ẹ̀ up káàkiri níta. Ẹ̀yin kan wá dìde, ẹ wá ní ó ń ṣàgbèrè. Àgbèrè my foot. So please, ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Mo ti lò well over 2 hours on this show. Mo kàn wá láti wá kíra fún àwọn ọkùnrin. Ẹ̀yin náà ti rí pé gbogbo àwọn ọkùnrin kan sọ̀rọ̀ tí wọ́n tẹ̀ wá sentimental, tí wọ́n tọ́ra wọn. Mo ti wá kíra fáwọn ọkùnrin tí wọ́n agree láti change. Àwọn ọkùnrin tí wọ́n agree láti change, mo kíra fún wọn. Ẹ̀yin obìnrin tí àwọn ọkùnrin náà agree láti change, ẹ work with together. And if you need me to counsel you anytime, you can call me, but I'm going to charge you. You can call me, but I will charge you. If you want me to counsel you, if you want me to speak to you anytime, don't just call me and say, I want to have a ẹ jọ̀ọ́, mo fẹ́ bá yín sọ̀rọ̀ ayé mi. You have to ask yourself, what concerns me with ọ̀rọ̀ ayé if you are not paying me? If I have spent, I'm spending, this is almost 3 hours on the show. And after the show, you start calling me again that you want to sọ̀rọ̀ ayé ẹ pẹ̀lú mi. What concerns me of that? Kí ni yẹn fi kàn mí? How is that my business if you are not paying me? So if you want me to counsel you, if you have any problem, any issue, anything that is heavy for you, that is too heavy for you to carry, and you think you want to pour out your mind, you want me to speak to your mind, you want me to talk to you, you can call me, but you have to pay me. I am not doing Osho free. I don't run a charity company, and this is my time that I've spent, that I'm spending here. So after this show, I don't expect anybody to call me and tell me, mo fẹ́ bá yín sọ̀rọ̀ ilé ayé mi. It's one of my fans. I don't care whether you are one of my fans. If you are not selfish, if you are not selfish and not self-centered, when you call me after the show, you should be asking me pé èló lẹ fẹ́ gbà. Gbogbo ẹ ṣáà rí pé ṣe rí mi monetize page mi now. Wọn ò ní monetize page mi because of my content. People, àwọn tí wọn tí yẹ pé wọn tó yẹ pé kò sí wọ́n gba owó. I don't get any. So if you want to come to me after the show and you expect me to do free for you, then you must be wicked. Then tí bá wá sound very saucy to you, you should accept it, because I will sound saucy. I will sound very rude. I will sound nasty to you. Màá wò pé ṣé òun take me for granted ni.
Ṣé ò ń take me for granted? Nǹkan tí mo máa wò nìyẹn. So if you want, I will never pick your call because I know once I pick your call, you will be telling me, mo máa ní nǹkan tí mo fẹ́ sọ fún yín ni. You don't care about my time. So if you want to talk to me and you are really serious to talk to me, you go on my WhatsApp and tell me, "Yinka, I want to speak to you. Send me, how much do you charge? Send me your bank account." Otherwise, if you send me messages, voice note, mi ò ní gbọ́. Oh, bá rí blue ńbẹ̀, mi ò ní gbọ́. Most of the time, mo kàn máa ń delete ẹ̀ ni. And you will see people tó ti sanwó fún ẹ and they want to send voice note like 40 minutes for me to listen to, as if I don't have anything that I do in my life again. So you send me voice notes for 40 minutes for me to listen to 40 minutes voice note because you have paid me owó. I'm not going to listen. When you want to call me and you have paid me, you go straight to the point and ask me the question you want to ask me. Tell me what you want me to handle. But don't just send me voice note. Ẹ máa rẹ́ lòmí, a máa send voice note as if pé mo wà ń bẹ̀ láti listen to that voice note. It's not going to happen because I will not listen to those voice notes. So if you want to talk to me after this, you have to pay me. Otherwise, pocket your story. I'm not interested. I'm not interested because kò ní ṣe any good fún mi. Kò sí nǹkan tó fẹ́ ṣe fún mi. If you cannot pay me, if you don't think I deserve to be paid for me to listen and counsel you, then forget it. And that's why táwọn èèyàn máa ní mo máa ń kanra, because mo máa ń wò pé ó ní àwọn nǹkan tí mo fi pò yẹ káwọn èèyàn ti mọ̀.
Two.
Bóyá wọ́n take me for granted ni, kò yé mi. Bóyá wọ́n take me for granted ni, kò yé mi. Bóyá wọ́n take liberty ni, kò yé mi. So, and the way I talk and my kind of lecture, you will know that mi ò fi ṣègbéraga. I am not empty here. I'm not empty here. Ẹ dẹ̀ rí pé content mi, mi ò ní gbé kó tún jọ tọ̀la. Kò ní jọra wọn because every day, every day ni mò ń develop ara mi. If I show you things here, you'll be surprised. See, every day ni mò ń develop ara mi. Every day, books, and I read. So mi ò ní wá kí wọ́n sọ̀rọ̀. Tí èèyàn tó sọ̀rọ̀ tó bá ní content, ẹ máa mọ̀. Ẹni tó sọ̀rọ̀ tó kàn ṣàhesọ, ẹ máa mọ̀. But you know, when I talk, it's something that you can go and download and just jot some things down. You will get from me and you will still you use it to educate your words, your children. I won't just talk because I want to talk. I won't talk without having an evidence-based knowledge. It's not going to kò ní ṣẹlẹ̀. So if you live in Nigeria, you're going to pay me 10,000 naira if you want to talk to me. But if you live in diaspora, you pay me £30 tó bá fẹ́ bá mi sọ̀rọ̀. I'm coming on Wednesday for matchmaking program. Lágbára Ọlọ́run. And the next topic tí mo ti ṣe update ẹ̀ náà, a máa ṣe maybe over the weekend. But Wednesday is the matchmaking program, and I'm using this opportunity to tell you to please go and follow my second page, which is Yinka TNT TV. Yinka TNT TV. Go and follow my second page. And this is what I have said this repeatedly, and I'm saying it again. Do not call me for free. I beg you. If you do not want me to sound silly, sound saucy, sound nasty, sound rude, if you don't want to get a negative vibes from me, don't call me free. Don't call me. Don't tell me I want to tell you something. I am not interested. To tell me something, you have to pay me. If you think I deserve to be paid, and if you so much believe in me and believe in my knowledge, and you think that whatever I give you, whatever you get from me, ó máa wúlò fún yín, will be useful, then you have to pay me. So I'm going to say a very big thank you once again, because I'm rounding off this program now. I will say a very big thank you. And I'm thanking those people who have contributed to this topic. I will say I appreciate you, everyone tó ti dúró from the beginning to the end of this topic. I appreciate you all. I love you all. I thank you for believing in me. I will never disappoint you. I have never taken you for granted, and I will never take you for granted. I say thank you, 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 thank you so much. I will sign off now, and we will see again on Wednesday on our matchmaking program. And please hashtag it and keep saying it. Say no to depression. Create your happiness. Whatever makes you happy. If your man has failed in his responsibility to make you happy, please make yourself happy. Ire o. Ó dàbọ̀.